Ibi tí à ń lọ táwa ń build the foundation in sin, there is no religion on planet Earth, there is no Jesus, there is no Muhammad, there is no Orunmila on planet Earth that can go against the foundation of truth, love and humanity that we're talking about. However, it is very important to say that let's not assume that these stories of Jesus, whatever, they are true. What it is telling me today is, gbogbo ẹ̀yin pastors or pastors aiders in what form or the other, because Bra Gòkè Bájọwò lè sọ pé àwọn ò tí ì lọ sí church kan rí, bóyá wọ́n ti gbọ́ story pastor yẹn rí or whatever, but you will still go there and sing pé àwọn fẹ́ kọrin ni. Now what I'm trying to say is this: there is a spirit in man. The inspiration of God gives him understanding. At the end of the day, it is not possible that bóyá Bra Gòkè ti lọ síbì kan rí tán fẹ́ kọrin, tẹ́lẹ̀ Ọlọ́run sọ wọn pé ibi tó wà ẹ̀mí rẹ wá o, but maybe wọ́n dẹ̀ tún go ahead, wọ́n kọrin yẹn or whatever. Tí ó bá lọ jẹ́ wípé story Jésù yìí ó lọ ríìlì lóòótọ́, tá a dẹ̀ ṣe ń sọ wípé mi pẹ̀lú gbogbo àwọn evidences ta ní all over yìí, ká wá sọ pé ó jẹ́ òótọ́, ṣé mọ̀ pé gbogbo ẹ̀yin pastors yìí, Bíbélì gan sọ wípé wọ́n ó so òkúta mọ́ yín lọ́rùn, wọ́n ó ṣe kí ni, ká jù yín sínú omi kẹ́ẹ̀rì yìí tí ó sì ṣẹlẹ̀ sí yín yẹn. Unfortunately, tẹ́ bá sọ wípé method tá à ń gbé gbà pé bóyá bá a ṣe ń bú àwọn bàbá yẹn, ọmọ Yorùbá ni wá, kinní kan kinní kan, ń máa fún yín ní àwọn evidences tó yẹ pé ẹ̀yin àgbàlagbà yẹn náà lẹ́lẹ́ foundation yẹn, because you people can come out and say that à ń bú àwọn àgbàlagbà, yet your Jesus, your saviour, his sacrifices are being ridiculed by a man like you. You don't have problem with that. Then it gives us every indication that, I'm telling you, Christianity is an occultic organization. It is not about Jesus. Mi tí ì rí pastor tó sọ òótọ́ ọ̀rọ̀ ní Nàìjíríà lórí heresies tẹ́ ń fi Bible yìí spread, wọn ò tí ì tó márùn-ún that will say and cry and say, "Bàbá Adébóyè, ibo lẹ ti rélé? Jésù wá kú fún ẹ̀ṣẹ̀ ọmọ aráyé ni. Ibo lẹ ti rí wípé owó mi ni Jésù fẹ́ jẹ́ kí n fi wọ ọ̀run?" Ẹ dẹ̀ ní pé ká má sọ̀rọ̀. Ẹ̀yin àgbàlagbà ẹ̀ náà dẹ̀ lẹ́tún sọ wípé tí ẹnikẹ́ni tó bá ti so àgbàdo mọ́dìí, ó ti di alámúṣeré adìẹ. And for what it's worth, òótọ́ ọ̀rọ̀ ti dé sílẹ̀, ká sọ fúnra wa ń sìn ibi tá a bá dé ń sìn. Ọ̀rọ̀ wípé àgbàlagbà ni ẹ má bá wọn sọ̀rọ̀, òun ni Nàìjíríà, ayé Nàìjíríà fi bàjẹ́ débi tó dé. Most unfortunately, inú Christendom ni wọ́n ti dòróró lẹ́ni báyìí lórí. Ó ti di wípé kán máa kúnlẹ̀ fún, ó ti di wípé kán máa dọ̀bálẹ̀ fún. Ẹ wo bí tá a bára wa lẹ́nu. So bá a ṣe ń bá a lọ yìí ló máa jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ lọ máa ka Bible wọn fúnra wọn. Unfortunately, you people do not want us to say it. So ẹni tó bá ní problem lórí bá a ṣe ń dárúkọ àwọn bàbá yìí, kò sẹ́ni tí wọ́n bí tí wọ́n sọ wípé uncle náà máa pé ìjọ wo lẹ praise Jésù rí tẹ́ fi uncle Jésù sí àbí daddy Jésù? Ìjọ wo? Yes, nílẹ̀ Yorùbá a máa ń bọ̀wọ̀, a máa ń ṣe, but respect is not commanded, respect is earned. Mo ti sọ rí lórí live video mi, bóyá ẹ̀yin kò síbẹ̀, èmi àti Tóyìn bá jọ wà, a jọ wà ní kíláàsì ni, and there are some things that I know about the Bajowas tó sì jẹ́ kẹ́ ó lẹ́ ṣiṣẹ́ command the respect mi lẹ́ni tẹ́ bá ń gbọ́ integrity of the heart. Tóyìn was part of the people tá a fi ń ṣàwòkọ́ṣe fáwọn obìnrin wá ń gbà. Mo ti sọ nígbà tẹ̀sí bíbá ẹ̀, ẹ̀yin ẹ̀yẹ já mi tí ń bá parọ́, mo ti sọ rí dáadáa. So I am somebody that would rather stand for that truth, love and humanity rather than the pages of Bible, Quran or ọ̀pẹ̀lẹ̀fà.
Kí ni ìwúlò ọ̀pẹ̀lẹ̀ Ifá tí ò bá sí òótọ́ ń bẹ̀? Kí ni ìwúlò Quranic verses tí ò sí òótọ́ àti fi ọmọlàkejì ń bẹ̀? Kí ni ìwúlò Jésù àti biblical verses tá a nífẹ̀ẹ́ ara wa? Tẹni tó ní four five private jet sì máa sọ fẹ́ni tí ò lè bọ́ ọmọ tó ń struggle pé ìwọ̀nba tó tún nìyẹn, ẹ̀dẹ̀ máa lẹ́ máa bẹ̀ máa ní Bible sọ wípé ọwọ́ ẹni tí ò ní látó ti máa gbà fẹ́ni tó. How does that make sense, sir? Praise Gòkè Bájọwà. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ lọ ro àwọn ọ̀rọ̀ ẹ̀yin gan fúnra yín, ẹ lọ wo àwọn Bible, béèrè pé kí là ń ṣe gan-an tá à ní lọ síwájú gbogbo ibi tá a sáwà. Bóyá for some other people tí wọ́n bá ti dá abroad, wọ́n ti dé kò dé area and everything. For Rotimi Daniels, ibi nǹkan òtútù ni, kì í ṣe bí ìsinmi mi, sir. Nigeria is still my home and I love that nation to the core and I will continue to speak for that nation. Mo rántí pé ẹ ti sọ fún mi rí nínú WhatsApp pé àwọn ìjọba ló yẹ ká máa tákù. Èmi àti yín jẹ́ sọ̀rọ̀ the same God tó ń sọ different things for different people ni. The same God ló sọ f'Adébóyè pé kó tẹ̀lé APC. The same God ló máa sọ f'Óyèdépò PDP lọ́lọ́run wà. These are men that millions of people are looking up to, yet they do not represent the interests of the people. They now come, we are going to be talking about the politicians. Àwọn politicians ń lọ church, wọ́n ń lọ mosque, wọ́n ń lọ síbi ìṣẹ̀ṣe. Òótọ́ ọ̀rọ̀ wo náà ń sọ fún wọn? Ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀, ká jọ lọ sí the root cause of our problems, sir. Ẹ jọ̀ọ́, torí ọlọ́, ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀. Kì í ṣe torí títí wá, tí kò bá jẹ́ torí àwọn ọmọ tá à ń bí sílẹ̀ lẹ́nìí. If we can still rescue some of them, then there is hope for the coming generations, sir. Inú mi dẹ̀ dùn pé gbogbo wa ti kàn kí ẹ pé bóyá mò ń ṣe nítorí owó. I have said it. Tó bá jẹ́ torí owó ni, when they offered me 200 million, I will negotiate and I will keep quiet like others. And that has been the saving grace, that has been the thing that is keeping us going. Òtórí ẹ̀ lẹ́sẹ̀ máa ráwọn àgbàlagbà kọ̀ọ̀kan lórí péjì mi. Kẹ́ni mo wá mọ̀ ń gbà ní mo dẹ̀ ti sọ mo tẹ́ ẹ bá máa rányàn wá again wá offer mi lówó, tẹ́ ẹ bá mọ̀ pé tó bẹ̀ lé gbogbo ẹ̀yin bàbá ẹ jẹ́ kí wọ́n lo real number láti fi pè mí. So how can you be calling them men of God, fathers in the Lord, when they do not even know what the word father means? How? They are not fathers in the Lord, they are wolves. Let's call a spade a spade. Ẹ jẹ́ ká pè wọ́n lórúkọ tó ń jẹ́. Olè ni wọ́n, Bíbélì náà dẹ̀ sọ. Wọ́n kó ọrọ̀ jọ, wọn ọ̀mẹ́ tó máa lò náà. Ṣáṣì èrè kọ́ ni wọ́n ní ẹ̀dẹ̀ là ń bú wọn. Bíbélì ló sọ náà. Dẹ̀ tó bá jẹ́ torí èpè tá à ń ṣe ẹ̀ tí ìbẹ̀rẹ̀ rárá, torí Psalm 35, Psalm 109 wà ń bẹ̀. Tẹ́yìn olórin gẹ́gẹ́ máa ń fi ń kọrin. Ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ gospel musicians ní Nàìjíríà, ẹ má bínú o. Lẹ́yìn ògo, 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 kí ló tún kù tẹ́ máa ń kọ? Ògo nìyẹn. Gbogbo ẹ̀ tí ò bá fẹ́ kógo mi yọ, Ọlọ́run máa bá mi lù wọ́n pa. Tẹ́ ẹ̀ bá ti rí yẹn kọ àti imaginary enemies, ẹ̀ tí ì kọrin. Yes now. So for how long are we going to be running the race of our life, raising imaginary enemies within the family, at work, at father's house, mother's house? We are tired and sick of it. This is the time that families must be united. And if we have been seeing results of our fight, of our agitations, then we move on. There is no stopping, sir. But I appreciate the fact that at least you came up and you came up to respectfully hear your opinion and everything. Inú mi dẹ̀ dùn wípé most of the things tẹ́ ẹ sọ gan, ó support n tá à ń jà fún. All this antagonism, all these lies, all these things that cannot even be founded in the Bible. Ẹ̀yin náà sọ fúnra yín. Ẹ̀yin náà ti sọ fúnra yín. So if so, bí mo ṣe wọ white yìí ń sìn yìí, kí wàá fẹ́ jáde képo wá wà níbi àárín ọ̀ níbì kan, ń máa lọ bọ̀ now. And that is what Christianity is. Tábà wọn bá ti wà nínú tó jẹ́ foundation yín, then gbogbo ẹ̀ ò ṣe é wọ̀ lọ síta. Tábà àwọn Quran tó bá ti wà ń bẹ̀, àwọn tó jó níṣẹ̀ṣe náà tán níṣẹ̀ṣe làgbà, can they be trusted? How many of them can be trusted? So ẹ jẹ́ ká dúró lórí truth, love and humanity. Tí rí pásítọ̀ kankan tó lè wá bá wa figagbága lórí ọ̀rọ̀ Bible, not even Baba Adébóyè, not even Oyèdépò. Tá bá jókòó bá a máa béèrè lọ́wọ́ wọn tó dẹ̀ nílé answer ẹ̀ ni. But unfortunately, they have seen the truth, and unfortunately, kì í ṣe torí ebi nìkan làwọn bàbá yìí ṣe jókòó ti business yìí. It is much more than that, and the earlier the better, kí younger generation, èmi àti yín, ká tètè rí, ká tètè stop wọn.
Because the last time now, wọ́n lọ pray, ìwọ náà, gbogbo ogun ọjọ́ tó ti pẹ́, gbogbo ogun alónígbó fún ibi. All of these pastors in Nigeria, they are alónígbó fún ibi, they are destiny destroyers. Àwọn parents wa míì ti kú sí ibi tí wọ́n ti ń sìn wọ́n, wọ́n ti gba pension ẹlòmíì, pension ẹlòmíì ti parẹ́ sápò bàbá Adébóyè, life savings ẹlòmíì ti parẹ́ sọ́wọ́ Oyèdépò, Kúmúyì, Olúkọ̀yà, gbogbo wọn yẹn. Àwọn àbúrò wa àti bàbá wa, wọ́n ti ń ṣílẹ̀kùn fáwọn ọmọ wọn. Ẹ wo àwọn tó ń sátẹ̀lé Rolls Royce nígbà bẹ́ẹ̀ di Oyèdépò. Is that what I want my own relative to be doing? No, I rather stand up and speak up. Finally, tá a bá ṣọ́ra, Uncle Gòkè Bájọwà, bíbá Gòkè Bájọwà, tá a bá ṣọ́ra, what it means, the foundation tẹ̀ ń lé sí ni wípé àwọn ọmọ táwa tún bí sílẹ̀ sí, ọmọ tèmi ni mo play voice ẹ̀ sìn. At the end of the day, pé màá wá lajú sílẹ̀ kí tálùbọ̀ kó wọ̀ kọ́mọ mi ṣe ẹrú ọmọ Adébóyè, kàkà kí lẹ́ẹ̀kú ilẹ̀ ayé àṣà ni sà. Enough is enough. They are all set of generational curses and they must be dealt with accordingly. And that is why we are begging. Ah, ṣé láláriwo, ah, ṣé ní pé kí náà ń pè pé pẹ̀lú being proud. We are just begging that ẹ̀yin tẹ́ àwa tá a jọ jẹ́ akẹgbẹ́, ẹ wòjà tá à ń jà pé ah, ṣé torí ulterior motive. Oúnjẹ mélòó ni mo fẹ́ jẹ láyé mi? Mi ì dẹ́ ìwọṣọ. So we are fighting a just cause. Ẹ kàn bá wa wò ó, kẹ́yìn náà rí wípé ìjà táwọn ẹni ìdẹ́ ń jà, tá a bá mú sentiment kúrò, ìjà tó mọ́pọlọ dání ni pé kò gbúdọ̀ máa rí báyìí lọ. Ẹ wá dúró àwọn ọmọ tán ti raise ní theological schools nsìn, kò síṣẹ́, kò sí kankan. Theological schools ló wá gbalẹ̀ kan, oníkálukú wá ń ṣe pásọ. Ẹwọ ẹni tẹ́ ń wò lẹ́yìn mi náà sìn, ó fẹ́ yàn sílé, ó fún lóyún méjì, ó bímọ méjì, ó dà sílẹ̀, ó tún lọ fẹ́ lòmíì. This is a product of CAC. A gbọ́dọ̀ máa tún tẹnubọ ti Redeem, Winners, ti MFM. Enough is enough, sir. And if we're going to get ahead ní Nigeria and sing, it has to start from redefining what we call religion. Mo máa túṣu désàlẹ̀ kòkò àṣírí kan lálẹ́. Most of these pastors, ìgbà tẹ́ kọ́kọ́ sọ wípé ẹ mi ì rí nǹkan gidi tán ṣe rí lórí péèjì wa ni mo ti play voice note kan lára àwọn pastor tá a bless, torí wípé a rí wípé humanity tá a gbé dání ló ń lo ọ̀nà church ẹ̀ ló fi ń ṣe. Mo sọ̀rọ̀ Pastor Mfonesco, mo mọ̀mọ́ ṣe fídíò lé lórí. So many people are, in fact, fídíò yẹn ló jẹ́ kẹ́lòmíì ṣe understand mi. Brother Gòkè Bájọ wò rí yẹn, wọ́n ní pé nǹkan tí wọ́n ń ṣe tí ò dá nìkan ni mò ń sọ. Finally, ibi báyìí ni gbogbo wa wà tí Johnson Suleman tó sọ wípé òun ò fẹ́ jẹ́ kí COVID parí, torí wípé ìgbà COVID yẹn lòun ra third private jet òun. Ó wá sọ̀rọ̀ kan sí àwọn members ẹ̀, torí wípé kì í ṣe gbogbo wa ní wèrè lámùkún mẹ́kọ̀ọ́. Mo fẹ́ kẹ́ fi conscience tẹ̀lé ọ̀rọ̀ mi yìí o. Ó ní pé èló èló lẹ̀ ń dá? And I'm so happy that Brother Gòkè Bájọ just said it now. Èló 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 lẹ rò pé ń dá? Èló lẹ rò pé ẹ lọ price the private jet? The question now is, where is the church or where is Johnson Suleman getting the money to buy private jets? Ẹ̀yin kan máa sọ wípé wọ́n fún wọn ní gift ni, wọ́n fún wọn ní gift ni, ẹ̀ kìnnì kan kìnnì kan. I will tell you for a fact today, if these people, all of them are of Christ and they have the truth in them, they should allow us to sponsor external auditors to them to come and search their account. I stand here to tell you today that all of these pastors tẹ́ ẹ̀ rí, èèyàn tí wọ́n fi èèyàn reason tán ṣe ń lo nǹkan láti fi de àwọn tí ò lówó mọ́lẹ̀, ká máa rò wípé owó àwọn members náà rí. Irọ́ tó tó láyé yóò sì. When people stop going to churches, that is when the real source of their income will be revealed. Làṣírí wọn máa tú. And I stand here to tell you today that tí wọ́n bá túṣu désàlẹ̀ kókó bí owó ṣe ń wọ gbogbo ọ̀pọ̀ àwọn bàbá ẹ̀ pẹ̀lú àwọn tó wà lábẹ́ wọn, ẹ̀wọ̀n ló yẹ kí most of them kú sí. Finally, lórí church settings ni wọ́n ti náà máa fẹ́ pe Mercy Chinwo 10 million for 30 minutes. Ibo lowó yẹn ti ń jáde? What do they stand to gain by inviting kí náà ń pè gospel artists, paying them millions, tí ọmọ ọjọ́ òde lè jẹ́ àṣà ń rí gbogbo ẹ̀? Kì í ṣe àrùn ojú, kì í ṣe àrùn múni, àrùn múni now. I'm asking, ibo náà ti ń rí owó yẹn if people are not paying, tó dẹ̀ jẹ́ pé àwọn náà ṣì help? So àwọn tẹ́bí ń pa tẹ́ ẹ̀ help láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, àwọn náà lẹ́ tó ń pe special gospel artist kó wá kọrin. Sórí wa ti dàrú ni. Ragoke Bájọ, ẹ ti ready fún discussion yìí, ẹ ti ready. Tẹ́ ẹ bá ready, a máa tún palẹ̀. Can they allow, in all transparency, can they show the world their sources of income? And torí wípé àwọn bàbá yẹn wá wà lókè, ọ̀pọ̀ nínú àwọn tẹ́ bá rí ní comment section tó ń defend wọn, wọn defend àwọn bàbá Adébóyè torí pé wọ́n nífẹ̀ẹ́ wọn, defend Jésù torí wọ́n nífẹ̀ẹ́ Jésù. They are defending their own opportunities to come. Nígbà tí kan lára àwọn bàbá yẹn tán náà lo ọrọ̀ ayé tán, lo diabolical means tán máa fà wọ́n lọ́wọ́ sókè, ṣáà gbọ́ ni, ṣáà rí ohun tán ń ṣe ni, torí pé àti ìṣetán láti sọ̀rọ̀, a ṣe mú bọ̀ díẹ̀díẹ̀ ní Bragoke. Nǹkan tẹ́ ẹ bá mọ̀ lẹ́mọ̀ n táwa dúró lé lórí ni wípé mo bọ́ sà, mo bọ̀. Prophet Testimony, finally, àwọn tẹ́ ẹ sọ pé church, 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 ṣé ẹ mọ̀ nǹkan tó ń jẹ́ GDP of this nation ṣá? Kí ni ẹ̀ ń waste time àwọn èèyàn sí tẹ́ ẹ jẹ́ kí wọ́n lọ sí shop? Ẹ tó ti wá bá wọn láyé jẹ́ débi wípé wọ́n máa ń fi wípé táwọn ò bá ti shop káwọn wá fún programs, ayé àwọn máa bàjẹ́. What happens to the days of our fathers and mothers? So pé even common customer relationship excuse ni ìyàwó máa ní pé lọ́rẹ̀ wá wá fún mi, lọ ra epo wá, lọ ra kíni, ọ̀dọ̀ ìyá báyìí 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 ni kò ti lọ rà o. Customer service, customer relationship skills, òun lẹ wá sọ di wípé ẹ gbúdọ̀ wá pray, ẹ gbúdọ̀ wá ṣe kinní kan, ẹ gbúdọ̀ ra ilé wa. Ẹni tí ò níṣẹ́ lọ́wọ́ tó máa tó lọ fún church pé kinní kan. Have you developed yourself? Have you developed yourself first? On a general surface, ẹni pé àwọn kankan wà tó ń ṣe dáa. Tó bá wá jẹ́ lóòótọ́ làwọn kankan wà tó ń ṣe dáadáa tán dẹ̀ fẹ́ Jésù èmi tọkàntara, irú àwọn yẹn ò ní problem lórí ìjà tá à ń jà. Ẹ̀yin kọ́ lẹ máa bá wọn sọ̀rọ̀, àwọn fúnra wọn mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ là ń sọ. Mo ní wọn dáadáa nínú inbox mi, mo ní wọn dáadáa. So ẹ jẹ́ káwọn tẹ́ pé wọ́n ń ṣe dáadáa yẹn, what is the percentage? Maybe like 1 or 2 percentage. Ẹ wo gbogbo àwọn tó wà ń tà ń sìn. So tó bá wá jẹ́ pé lóòótọ́ ni ọ̀rọ̀ Bible, ẹ rí wípé ibi tó máa já sí ni wípé àwọn tó wá ń ṣe dáadáa yẹn, Ọlọ́run inú Bíbélì yẹn á wá gbé wọn lọ́wọ́ sókè, wọ́n á wá di àwọn tí àwọn èèyàn ń gbọ́rọ̀ wọn. Ṣé wá láwọn tó ń ṣe pẹ̀lú rẹ̀ tó ń bara Olúwa jẹ́, ẹ̀ẹ́rì tí ó gbẹ̀yìn wọn. A lè máa shy away from èèyàn ni wọ́n. And for what it was, I don't know where the part of that Bible is pé téèyàn bá ti ṣe nǹkan burúkú, as long as wọ́n bá ti dèrò rádaràdá lé lórí, he cannot be touched, he cannot be questioned. Rotimi Daniels Foundation is standing up to say it is a lie. You do anyhow, you get anyhow, irrespective of your age or anointing oil. Ẹ̀yin lẹ́mọ bí tẹ́ ti ń rorò tẹ́ dá nira yín lórí. Mi ì bá wọn mòróró rí, mi ì bá wọn gbòróró rí, mi ì mọ bó ṣe ń ṣe wọ́n.
Wọ́n tẹ̀ ń ta Goya oil.
Bẹ́ẹ̀ ni, èmi ò mọ bá yẹn ṣe. Inú Redeem pastor ló sọ fún mi, mo sì ní chat yẹn. Ìjọ wo ni wọ́n ní pé bàbá Adébóyè, pé kí bàbá Adébóyè wá renew certifications wọn, bóyá O level or university JAMB or university O level, first degree, second degree kan tó gba PhD? Ìjọ wo náà ní kan wá renew ẹ̀rí? But ẹ lọ sí Redeem lẹ́nu, allegedly wọ́n máa ń renew certifications ní Redeem. How did we get to this point? How that even as human beings we are not irritated by this con men that we see as fathers in the Lord? Wọ́n renew certifications tẹ̀ tán ti ṣe exam, tán ti ṣe, tán ti pass. Redeem pastor ló sọ fún mi, mo sì ní chat yẹn lọ́wọ́. Ẹni ká má generalize, ẹ̀yin aṣièrè tẹ ẹni ká má generalize náà, ìjọ wo lẹ ti kọ́ làwọn tó bá di síta? Olórí burúkú yín ń ṣe godfatherism, ṣólóṣì ni yín ni? Ẹni pé ká má generalize, ká má generalize, ìjọ wo lẹ ti jáde lẹ sọ rí wípé ẹni báyìí ṣe nǹkan báyìí? Ṣé bí gbogbo ẹ̀ là ń sọ lójoojúmọ́ ẹ̀? Ṣé mi nìkan lè dá ṣe tán ni?
Ṣé ti fẹ́ bẹ̀rẹ̀ pé báyìí?
Ẹ máa bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ báyìí. Bóyá ibi tá a ti máa já yín bọ́ lélẹ́yìí. Ẹ ok, ẹni ká má generalize, ìjọ wo lẹ́yìn tẹ́ ẹ gbé òótọ́ dání? Ìjọ wo lẹ gbé jáde? Ìjọ wo lẹ sọ síta wípé ok o, ẹ̀yin báyìí báyìí, ẹ ṣe báyìí?
I'm not here for that. Tí n bá ń báyọ̀ discuss, I'm always objective.
Ẹ a ti gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ sọ látàárọ̀. Ọ̀rọ̀ yín ò bá ti wa mu in the first place. Ẹ ti gbọ́rọ̀ lẹ́nu àwọn tá a jọ wá.
Rárá, mo fẹ́ bèrè question kan tó lọ dáhà.
Ọ̀rọ̀ yín ò bá ti wa mu rárá. Ẹni wípé ká má generalize, ká má generalize, ká má generalize. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ fẹ́ jẹ́ ká generalize, ìjọ́ wo lo lórí burúkú àṣèré yín dìde láti sọ pé yín tẹ́ ń ṣe máa bára Olúwa jẹ́? Ìjọ́ wo lẹ dìde lẹ sọ fúru bàbá Adébóyè? Tó bá dẹ̀ jẹ́ pé bàbá yín nílé ló ṣe nǹkan tí ò dá, ìmí ti lu bàbá ẹ̀ nílé rí. Ẹ̀yin wèrè tẹ́ ń sọ̀rọ̀, ẹ̀yin olórí burúkú, ẹ ti sọ̀rọ̀ sí ìyá yín rí torí pé wọn là wọn ṣàgbé. Ẹ̀yin olòṣì olórí burúkú yìí. Because of the evil teachings in the body of Christ, that a pastor that is collecting people's money, you rate them higher than your own parents. Bàbá yín máa ṣe nǹkan, ẹ máa bínú sí bàbá yín, but torí pé ó jẹ́ pásọ̀, ẹ lè sọ̀rọ̀, ẹ máa ní "Touch not my anointed and do my problem." Gbogbo yín pátó mọ̀ pàṣán ni. Olórí Productions, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè.
Ah, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, God bless you. It's good to see you out again.
Yes ma, a ti padà dé lọ́nà àrà lọ́nà yọ, bẹ́ẹ̀ ni.
Irọ́ náà pa wọn ò lè pa òun má gbogbo lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Lásán náà máa ṣe. Ẹ wo ọ̀rọ̀ ọkùnrin yẹn ló jọ òun ló yẹ kí n tẹ bọ́tì. Mo fẹ́ wà sálẹ̀ tẹ́lẹ̀ ni. But ó ti kú òsì because gbogbo rubbish tó ń sọ wípé ìjọ ọmọye ẹni tí wọ́n church sponsor, ìjọ ibo ni church ti rówó tán ti ń sponsor?
Níbo náà ti rí? Ṣé wọ́n ṣiṣẹ́?
Níbo ni wọ́n ti rí? Ṣẹ́rí nǹkan kan ṣẹlẹ̀ ní January year yìí. Ẹ wo, anybody tó bá wá, tó bá ní òun fẹ́ DRGF lọ́wọ́ iṣẹ́, tó bá lóun fẹ́ disrupt japa movement yìí, Ọlọ́run ogun Ọlọ́run ó máa yọ owó ẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Nítorí pé wọn ò fẹ́ kí àwọn èèyàn kan gbọ́n.
Kan gbọ́n, bẹ́ẹ̀ ni.
Káwọn èèyàn wà liberated. Wọ́n fẹ́ continue kó máa lu orí àwọn ènìyàn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ní January this year, mo I need the property kan ní Nàìjíríà. Mi ò ní ìdásísọ àdúgbò yìí.
Lóye mi.
Mo wá rí, mo rí àwọn, mo lọ wo listing lórí online listing, ẹ lè wo listing ní Nàìjíríà. Mo wá rí this particular property, mo wá click on it, mo get ẹni tó list ẹ̀, mo wá bá sọ̀rọ̀, ẹni tó ní ilé, tó ní property yẹn. It's a completed one. And nígbà tá a wá sọ̀rọ̀, ṣé bí mo ṣe send message sí báyìí, ó wá kù láti jẹ́ pastor. Ṣé tí mo enquire báyìí, bóyá tó figure out pé aráàlú òyìnbó ní, ó dẹ̀ lọ sórí listing yẹn, ó lọ change owó yẹn. Mo ṣe ní mo máa ń ṣe nǹkan kan tí bá rí nǹkan, máa ń screenshot. Mo náà lórí mo screenshot ẹ̀. Ṣé nígbà tí wọ́n á padà tó wá fún mi lórí owó iye mi, mo ní rárá, listing tèmi rí, iye báyìí ló wà lórí. Mo wá fi hàn, ó ní àwọn iṣẹ́ change ẹ̀. Mo ní kí lè tẹ̀ change ẹ̀, pastor. Kí wá ní ìyẹn ò wá tiẹ̀ wá kàn mí. Mo ti sọ fún pé nǹkan tí mo rí lélẹ́yìí, kí lè ó sáré change ẹ̀. Ìyẹn wá kọ́kọ́ kọ́ ló break camel's back yẹn. Ó wá, mo wá sọ fún, mo wá bẹ̀rẹ̀ sí béèrè question nípa property yẹn, kí ló yẹ tó fẹ́ tà and all that. Ó wá ní pé wọ́n fún òun ni. Bí mo ṣe gbọ́ pé wọ́n fún ni, mo back off ni. You are a pastor, you are gifted. Ṣe ní nǹkan tẹ́mi ò sure ni pé ṣé wọ́n fún ni àbó gbà lọ́wọ́ èèyàn? Ṣé wọ́n fún lóòótọ́ willingly, àbó gbà á ni, àbó lè ní, àbó gbẹ́sẹ̀ lé ni? I was not sure and I didn't care. I don't want to go any further. Pastor ni ẹ, mo ti discourage ní number two, wọ́n fún ẹ nílé.
O tún wá ń parọ́, o tún lọ change price.
Wọ́n Owó orí ẹ̀, mo lè ní wọ pastor. Bí mo ṣàṣùpọ̀ ikọ̀ tẹ̀ nìyẹn. Now, kí ló fẹ́ fàyọ ni pé gbogbo àwọn iṣẹ́ tẹ ní churches ń ṣe yìí, of èèyàn àwọn tó ń ṣe, ibo náà ti ń rí? Bí àjọ̀dún wà, bí anniversary wà, ọmọ òjò ló máa dá. Bá ń fẹ́ ṣe ní project, ọmọ òjò ló máa dá owó yẹn. Owó wo wá ní pastor ní independently tó fi lè máa ṣe charity? Even tó bá wá ní, wọn ò wá nígbà wípé kí ó nílò owó yẹn, ó máa gbà á nínú ìjọ yẹn náà ni. Anything tó bá fẹ́ ṣe nínú ìjọ yẹn ló máa gbà. Do you know how many men of God náà máa wá sí abroad tó máa béèrè owó yá, 10 people to sponsor my trip, 10 people, lẹ́yìn ìgbà tí ẹgbẹ́ church ló ra ticket yẹn tó fi wá?
Nísìnyí tí bá ti rí poster, tí n bá wà lórí any platform tó fi, mo máa ń delete ẹ̀ ni pé ẹ má promote any pastor tó fẹ́ wá ṣe revival. Revival ò lè bá ṣe l'abroad. Owó lè fẹ́ wá gba, dọ́là lè fẹ́ wá gba, òde nìyí àní ìdádúrà yín nílùú òyìnbó, because system tó ń work òun la wà. Kí ni pastor máa ń wá sí abroad wá ṣe revival fún? Ẹ jọ, kí ni miracle náà tí o bá ń ṣe àwọn amukú mẹ́kọ̀ọ́, àwọn dìdìrìn òde tẹ wá sí abroad ìtorí pé ẹ lose iṣẹ́? Engineer can be laid off, wàá lọ sí unemployment insurance, wàá dúró tó bá get iṣẹ́. Ẹ wọ́n a máa pélé, ẹ wọ́n a máa ṣiṣẹ́, a máa ṣe oríṣiríṣi. Kì í ṣe pé mi ò ṣe rí in the past. Mo kì í ṣe pé mi ò ṣe rí when I was younger, but èwo ló fruitful láti ìgbà yẹn títí dìsìn? Ẹ jẹ́ ká continue ká máa bá àwọn tiwa sọ̀rọ̀. Bó ṣe ń fàájà, ẹ jẹ́ ká máa bá sọ̀rọ̀. Of course, ó máa ń káyọ̀ lára tẹ́pọ̀ máa bẹ́ pè lọ. I can't blame him. Èmi náà mo ti wà nù kíní tó yẹ pé mo ìgbà tọ́lọ̀ yẹn ká mi lára tó mo bẹ̀ sí ju èpè sílẹ̀ ni. Kò sẹ́ni tí ó lè ṣe pé because nígbà tá a bá ń sọ, tẹ́ bá dúró síbi kan tẹ́ tí mo máa sọ fún tọ̀ pé ẹ why are you generalizing? Why are you generalizing? There's something in English word, it's in the English phrase tó ń sọ pé majority carry the vote. Tí ẹ bá kó pásítọ̀ 100 sílẹ̀, tí 90, 95 bá ń ṣe nǹkan tá à ń sọ yìí, ẹ gbàgbé márùn-ún ọ̀ 10 tí ò ṣe é. A lè sọ̀rọ̀ lórí that small number. We talk about the majority.
The majority.
So nobody is saying that kò sí good pastor, kò sí good imam, kò sí good oníṣẹ̀ṣe, but bad apple ó pọ̀ ju dáadáa lọ. Kọ́tà bá yín sọ nìyẹn. So ẹ get ẹ, get it straight. Man, the Prince Gòkè yẹn kò get ẹ rárá rárá. Kó lọ wá bí jókòó sí. Fine, if you know that what you want to talk about will be detrimental to what you do, you keep your mouth shut, you keep quiet. Má wàá sọ sí ọ, má wàá defend anybody. Kò fèsì iṣẹ́ yẹn. That's what you do. You don't have to defend it. You can keep mute. Kò jẹ́ kí ẹni tí Ọlọ́run fi ṣẹ́ rán kò ṣiṣẹ́ yẹn. Àlàáfíà fún wọn.
Ẹ ṣé, mọ́ mi ní ìlú rántí. Mo ń bọ̀.
All right, ṣé mo lè wọlé báyìí?
Mo ń bọ̀. Adébísí Ọlọ́runfẹ́mi. Mo ń bọ̀.
Ó ṣe dájọ́ wọlé ẹjọ́, mo fẹ́ béèrè another question.
Mo ń bọ̀.
Ṣé mo lè wọlé báyìí?
Mo ń bọ̀, mo ń bọ̀, Prince. Mo ń bọ̀, mo ń bọ̀. Bìrì ní ẹnìkan send comment kan, wọ́n ní.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Mo ń bọ̀.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Yeah, if we say they are helping people because Prophet Taiwo Ojo control or other both home and diaspora people to contribute money for him to buy a car, and they did. I was online when Daddy said it, and he came back to tell him the amount people con me. Sister Adébísí Ọlọ́runfẹ́mi, mo send WhatsApp number mi sí kí n lè understand nǹkan tẹ́ ń sọ. Tá ẹ bá lè bá mi send voice note sí WhatsApp number yẹn, inú mi á dùn. Bìrì ní ìdẹ́fẹ́ sọ nǹkan kan kí Prince Gòkè tó sọ nǹkan kan.
Ẹ mo fẹ́ tún béèrè lọ́wọ́ wọn ni pé ok, à ń sọ̀rọ̀ pé empowerment, ẹ jọ, torí Ọlọ́run, kí ni basis? Because kò tí ì yé mi, kí ni basis fún all the GOs, the powerful GOs? Kí ni reason láti ní private jets? One, two, because at least I know the ones that have two of those private jets and they are parked. Ibi tó ń park ẹ̀ sí, ó ní iye tó ń san daily, ó ní iye tó fi ń fuel ẹ̀. Ẹ jọ, kí ni reason, especially in the days where we have social media that gospel can get to most places on planet Earth? Ẹ jọ, kí ni basis fún private jet? Àwọn nǹkan tó máa ń bá kú lèmi nìyẹn tẹ́mi máa ń question o, because gbogbo kíní ẹ̀ ni mo máa ń rò, ó dẹ̀ máa ń dùn mí, àti inú máa ń pa mí lẹ́kùn that we have a country ta ní ilẹ̀, ta ní ọ̀rá, ta ní gbogbo nǹkan. Ẹ̀yin kan dẹ̀ wà, ẹ̀ dẹ̀ fìyà jẹ àwọn èèyàn, and you're telling me that they are helping people.
Okay, all right. That's okay. Is that the question?
Bẹ́ẹ̀ni.
Now, let me start from here. Ẹ béèrè lẹ́ẹ̀kan pé ibo ni àwọn pásítọ̀, ibo náà ti ń rí owó, pé wọ́n ṣiṣẹ́, ibo náà ti ń rí owó tó fi ń empower, tó fi ń help àwọn members, àbí? Pé because à ń sọ pé àwọn members náà wọ́n need help now, pé so ibo náà ti ń rówó. Ẹ jẹ́ kí n call attention wá sí incident kan tó ṣẹlẹ̀ láìpẹ́ with Chris Oyakilome's church, which is Christ Embassy.
When the news broke out that Elon Musk was one of the people to support ministry
It's a big lie. Uncle, ẹ má lọ bẹ̀yẹn. It's a big lie. Ẹ má Ẹ lè pẹ́ẹ́rẹ́ yín Christian.
It's not a lie. It's not a lie. It was everywhere. It's not a lie now. It's everywhere.
It's a big lie.
No, I
It's a big lie. Stop that.
Stop. Bumi, Buma, Bama girl.
Ẹ ní sùúrù.
I heard you too. Wait, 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 wait.
RG.
Mo ń bọ̀, mo ń bọ̀.
I heard it.
Ẹ dúró.
Experience nígbà tó jáde jáde. Ṣèbí o ṣe bá jọ sọ̀rọ̀ WhatsApp.
Mo ń bọ̀.
It's okay because I discussed this thing in my church.
Okay.
Mo ń bọ̀, mo ń bọ̀, Bọ́nàgẹ̀, ẹ ní sùúrù.
Ẹ jọ̀ọ́, kí ni reason? Ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ jọ̀ọ́, kí ni reason tí Elon Musk tó fi fún church yẹn ní owó? Ẹ jọ̀ọ́, kí ló ní? Kí ni reason, ẹ jọ̀ọ́? Kí lẹ
Báwo lẹ ṣe máa bèrè question ẹ lọ́wọ́ mi? It's something like that. Kémi Elon Musk ni tí màá máa béèrè lọ́wọ́ ẹ̀. It's a fact out there.
Àwọn pásítọ̀ Oyakhilome today, I can boldly tell you it's a scam.
Now. Okay, let me tell you now. Wait, wait, hold on, hold on, hold on.
I second that. One, I second that.
Hold on.
It's a
I'm not finished yet.
Ẹ ní ìdàtí padà lọ school. Ẹ ní ìdàtí padà lọ school and go and learn. Because somebody will sit down in Nigeria and be dishing out false information for you.
Maybe you go and ask about me.
Who can think
Please, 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 ẹgbẹ́ni dákẹ́. Please, Godfather ló sọ̀rọ̀. Ẹgbẹ́ni dákẹ́. You are shouting rubbish.
I'm not finished yet.
Please, you are shouting rubbish. Just please. No, Baba,
Jẹ́ kí n ráwọn èèyàn yín báyìí.
Máa bẹ̀rẹ̀ kankan lọ́wọ́ ẹ̀, please. Ìgbà tó kọrin tó kọ yìí.
I'm not finished yet. Ẹ jẹ́ kí n ṣe tán náà.
Yíyà tó kọrin tó kọ yìí.
I'm not finished yet.
Yíyà tó kọrin yẹn.
Oh my God.
Àti ìsìn, kí ló ṣẹlẹ̀ sí ẹ within that period of time?
What kind of question is that? How does that relate to what we are asking? Let me finish what I'm talking.
No, I'm Question.
Okay.
Ìgbà tó kọrin yẹn.
I'm not finished yet. You are just You are just intruding.
Kí ló ṣẹlẹ̀ sí ẹ ní gbogbo ìgbà yẹn?
Let me finish my question.
You don't belong to this platform.
Let me talk. Let me finish talking now.
Can you get the fuck out of this platform? We are not joking here.
Who is talking? Will you stop that nonsense? Let me talk. I'm not finished. For God's sake. I'm not finished. Let me talk.
Ẹ ní sùúrù. Ẹ ní sùúrù. Ok, ẹ já ṣe báyìí. Ó yá, Godfather, Godfather, ẹ ní sùúrù. Bọ́nàgẹ̀, ẹ ní sùúrù. Ẹ jẹ́ kí n handle. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ṣé kí n máa sọ̀rọ̀ báyìí?
At least, Prince Goke, you have to be ashamed of yourself.
Oh my God.
Among,
Mi gbọ́.
Ẹ ní sùúrù.
Yeah, you have to be ashamed of yourself. Look at the people that are here.
What's the meaning of that?
You are the only one.
Will you stop that nonsense and stop talking like a kid?
You are the Excuse me, please.
What do you mean? Let me Miss
You be
Ẹ ní sùúrù, pretty pretty princess, mo ń bọ̀, mo ń bọ̀. Pretty princess, mo ń bọ̀. N máa fún Bragoke Bájọwà ní 2 minutes. Ó yẹ sáré sọ̀rọ̀.
Ẹ ṣe jàre.
Ẹ jẹ́ sáré fún yín ní 2 minutes.
Now you see, ṣẹ́rí sentiment kò kí n jẹ́ ká lè farabalẹ̀ reason nǹkan dáadáa. Now, kí ni mò ń sọ ni pé mo lo Elon Musk as an example. Now, I'm leaving Elon Musk now, I'm coming to Nigeria. Eh? Do you know, I'm going to be mentioning some people's names now. You can go and check them out if you don't know them. Do you know people like Ibukun Awosika? Do you know Alakija? Do you know Cosmos Maduka? All these guys I'm telling you, they are strong Christians and they are billionaires. They can single-handedly buy jet for only one person. Those are the kind of people that are supporting these men of God. If you don't know, go and find out. Those are the kind of people. People who have money.
Can you please tell us the pedigrees of these people that you just
You are a foolish human being.
You can go and check it.
Ẹ ní sùúrù.
Go and find out if you don't know.
Mo ń bọ̀.
Go and check it. You have your Google, you have your phone.
I can see you don't know a lot, sir. You don't know a lot.
Ah, no.
There are lots of people like that who are Christians, who have money, real money. Those are the kind of people that are supporting the gospel, not wretched people.
What gospel are they supporting getting us where we are today? Is that not a tó bá yẹ pé lóòótọ́ ni, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, Mr. Gòkè, tó bá jẹ́ pé lóòótọ́ ni gospel ṣe ti rí reason tá a ṣe ń bẹnu lu Christianity nsìn, that somebody will come and meet a pastor pé mo fẹ́ ra private jet fún ẹ.
If you don't believe it, that is your own headache. I'm telling you what
You see, on a church, you see now that you see Mr. Goke Bajowa, and you and I know the reason why you command my respect o. You know the reason why. Mo ń bọ̀, mo ń bọ̀, Bọ́nàgẹ̀.
Information.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Mr. Goke Bajowa knows.
Ẹ retain respect yẹn.
You know the reason why you command my respect a lot. Àwọn tó dájọ́ ń ṣe fàájà wọ́n mọ̀ dáadáa, and I don't want you to take it for granted. I am begging you in the name of God.
So I just want you to speak on the point that I gave.
Then you now said it is my own headache. If I talk to you back in that manner, you will not like me o.
No, is that somebody else? There was somebody else working.
Now Goke Bajowa doesn't know what. Of course, I think this the bottom line. Mombo, Godfather Mombo, the bottom line for Goke Bajowa is he must also defend his own source of income.
That's it.
Either you like it or not. If you don't like it, you can go and buy yourself. Orin tí gbogbo yín náà lẹ́ ń kọ, orin ìranù tí gbogbo yín náà ń kọ káàkiri, wọ́n ń pè é pé kó wá kọrin, wọ́n ń fún ẹ ní 5 million. Ó máa béèrè pé ṣé ìjọba ọ̀run ló ń kó àwọn tó ń kọrin fún? Ṣé ìjọba ọ̀run ló ń kó wọn lọ ni? Yínká Aláṣeyọrí jáde, Tọ́pẹ́ Àlàbí, gbogbo yín pátá, àwọn tó kọrin ẹ̀mí gan-an níjọ́ náà lọ, àwọn yẹn ti kọrin tán. Bẹ́ẹ̀ ni, and it's so shameful that a caliber of yourself will be coming out with all the explanations that I give hitherto. We will have thought that you have a level of conscience to even accept that truly ntí tó ń ṣẹlẹ̀ ohun ìtìjú ni, but you are so shameless that you could still be coming to still spew some things that you don't even know. Now, this is a very good message to all Nigerians that gbogbo àwọn tẹ́ ẹ̀ rí àzèèyàn tó ń pàrédà ara wọn nínú arolúwa ẹ̀, ẹranko lásánlásán gbáà ní gbogbo wọn. Ẹ gbàgbé pé bóyá wọn ń kọ, kò sẹ́mi kankan tó ń sọ̀kalẹ̀. Owó àti ọrọ̀ ayé àti tí oníkálukú wọn máa jẹ náà ń bá káàkiri. I am not afraid to say it. Olè alápámáṣiṣẹ́ ní gbogbo wọn pátá. Bẹ́ẹ̀ ni, that you will come, they are single-handedly supporting me. Kò ní dá fún ministry, kò ní dá fún gbogbo yín, ẹ̀yin olòṣì olórí burúkú. Ẹ wo bí tẹ́ ẹ bá Nàìjíríà dé. Àwọn tá à ń sọ ibo náà ti rówó tán fi ń ra private jet? Where is Erastus Akíngbọ́lá today? Ẹ̀yin olòṣì olórí burúkú aláyé bàjẹ́ yìí. Ilé kí lorúkọ báǹkì tí Erastus Akíngbọ́lá ṣe bọ́ wà lé ó join ní Cecilia Ibru náà tí wọ́n jọ ra private jet fún, kí lorúkọ ẹ̀ now? Irú owó yẹn, irú owó tó bọ́ sápò ẹ̀yin bàbá olórí burúkú aṣèrè akúmámọ̀nà ọ̀run yìí, ẹ̀yin bàbá òṣì, ẹ̀yin bàbá òfò, igi gbígbẹ yín dúró tútù ń wó lulẹ̀, àmọ́ ọ̀rọ̀ àtàsí torí gbò ní gbogbo yín. Olórí burúkú yín jẹ́ èhó báyìí. Tí ó bá yẹ pé small scale businesses làwọn báǹkì yẹn ni wọ́n help lẹ́nu, bóyá Nàìjíríà ò ní mọ̀ wà nú ebi títí dè ní lẹ́nu. I'm telling us, farmers cannot get simple loan, very meaningful loans, but banks are going to churches. Ṣé Genesis Ọládélé Genesis ṣé kò sọ ní 1 billion fún church? Gbogbo yín pátá ò ní ṣe oríire. Inú wàhálà tẹ da Nàìjíríà sílẹ̀ ní àwọn ọmọ yín ìrandíran ò ní kúrò nú ebi. Gbogbo ẹ̀yin tẹ wá lẹ̀ ń kọrin wèrè káàkiri nínú arolúwa, gbogbo owó tẹ ti gbà yẹn, wàhálà owó èpè ló máa jẹ́ fún yín. Ẹ̀ ní ṣe oríire papọ̀, ẹ̀yin olórí burúkú aláyébàjẹ́. Ṣé wọ́n ṣépè fún yín ni? Ẹni àmọ̀rí ìbáàkú lọ́rọ̀ Christianity báyìí. Who is Alakija? Who are these people you mentioned? What impact do they have on Nigerian economy? Tẹ ẹ wá sọ pé wọ́n ń sponsor ministry, kò ní dá fún ministry, kò ní dá fún gbogbo yín, ẹ̀yin olòṣì olórí burúkú yìí. Àwa wíta ìwí ọ̀yá kìlómẹ̀ lòún jí òkú 50 dìde. Ṣé wà ṣé àwọn ẹbí tiyín náà wà lára àwọn tó jí dìde? Ẹ̀yin olòṣì aláyébàjẹ́ yìí. Àwa wíta ìwí àti ẹ̀wà ń pè lókè ní kó lóhùn òmẹ́ni tó kú. I gave you the decent respect that you deserve because I know your younger sister, torí ẹni tí mo respect dáadáa. Now you didn't even appreciate the fact that àwọn gangan gan wò pé, ah, Mr. Rotimi, nǹkan tẹ́ ẹ gbé wá fárákùnrin yìí ti ju nǹkan tá a expect lọ. Àfìgbà tó họ́bó. How many times have you told me to go and attack the government? Ara àwọn Alákìjà tó dárúkọ ẹ̀ sí, are they not part of the government? Ó wá ní pé àwọn yẹn ní ká lọ máa bájà when you pastors and religious wolves ẹ wà lára àwọn tó ń bàjẹ́. Ẹni pé káwa lọ dojúkọ gọ́ọ̀mẹ̀ntì wa láì gọ́ọ̀mẹ̀ntì ń ṣe dáadáa. Ẹni tó bá ní gọ́ọ̀mẹ̀ntì ò ṣe dáadáa, tí ẹ ti bàjẹ́. Gọ́ọ̀mẹ̀ntì ń ṣe dáadáa, àwọn Tinubu ń ṣe dáadáa, wọ́n ń ṣe dáadáa. I'm telling us the truth. Ẹni tó bá láwọn gọ́ọ̀mẹ̀ntì ò ṣe dáadáa, especially in Christendom, tí yín ọmọ tagun, ẹ mọ̀ kákùnrún ni.
Ẹ mọ̀ kákùnrùn ni gọ́ọ̀mẹ̀ntì ń ṣe dáadáa.
Tinubu máa ṣe lọ, bó ṣe ṣe là ń fẹ́ràn ẹ.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń ṣe dáadáa. How did we get here that we don't even have empathy again? Ah, láàánú, as long as táwa bá ti nínú inú Christendom ló pọ̀ jù sí.
No conscience.
No conscience. Tí wọ́n bá ṣáà ti ń ronjẹ jẹ ní àmọ̀rí ìbáàkú. How did we get here? How did we get here? I have given us several examples of when we were growing up as Christians, as Muslims, as oníṣẹ̀ṣe. How did we get here? Ọmọ àlè gbogbo yín ti dàgbà nínú ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tá a dárúkọ yìí. Ara ọ̀rọ̀ òkun, ara òrà jẹmọ́. Elédùmarè ó sì mọ́ bá wa tì ní lọ́kànrin kése ní tẹ́ ẹ̀ ní lè bojú wẹ̀yìn mọ́, ẹ̀yin olòṣì olórí burúkú yìí. How else can we explain this? How that when I was small, tí wọ́n bá lé mi school gbà yẹn, for example, bóyá Muslim mother of my friends or oníṣẹ̀ṣe ló máa ń pẹ́ ìyá Rótìmí, Rótìmí ò lọ school ni, àwọn lé school ni, wọ́n ní àti ìsanwó ẹ má wọrí, ìyanu àṣẹlẹ̀. Àárọ̀ ọjọ́ kejì náà máa mẹ́ envelope wa, irrespective of whatever religion you practice. Ẹ̀yin olùṣọ́ lórí burúkú tí wàá dàgbà tán, ó wá di pé irú Oyèdépò àmà ní somebody cannot come to him, ẹ̀ẹ́dẹ̀ lè sọ̀rọ̀. Ẹ̀yin kan ní only ẹ̀ do not generalize. Inú mi dùn fún bí mọ́mi olórí production ṣe handle ẹ̀ wípé the major carries the vote.
Wọ́n ti máa fẹ́ máa fún wa fáwọn ẹ lọ́wọ́.
Oyèdépò dúró sórí altar. Mo ń bọ̀ jàre, mo ń bọ̀, mo mọ̀ pa ara tiẹ̀ ń ta wá.
Àwọn tí ò pé lẹ́nu pọ̀ wà níbí báyìí.
Ó sú mi o.
Ẹjọ́ mọ́
Ẹ lọ renew certificate yín o.
Mo ń bọ̀, mo ń bọ̀. Ní Oyèdépò dúró, mo ń bọ̀, Godfather. Oyèdépò dúró sórí altar where millions of people watching all over. Oyedepo said it, and I thought the people who were Christians will káwọ́ sórí and say, "Daddy, you are not, or you, Mr. Oyedepo, you are not supposed to say this, that if anybody comes to you in the name of Allah, tẹ́bí bá ń pa, ò lè bọ́ láíláí." Who are you, Oyedepo? Who do you think you are as a person?
Generation Muslim ni o, àti bẹ̀rẹ̀ Muslim ni o, lórí burúkú máa yìí o.
Bẹ́ẹ̀ni.
Muslim ni o, ní Muslim name o.
Láwọn olùṣe pé tó bá wá èdè so àwa tá a ní grandfather tó jẹ́ Muslim, does it mean pé tí n bá jẹ́ Winners member, mi gbúdọ̀ bọ́ bàbá tó bí ìyá mi mọ́? Ẹ̀yin olùṣe olórí burúkú, teaching heresies and teaching, teaching, teaching inhuman messages and being hated by àwọn gbèrè tó wà lábẹ́ yín náà tán rò pé táwọn bá ń respect yín, Ọlọ́run máa fáwọn náà private. Inú òṣì ni gbogbo yín máa kú síta ìbá ti lóòótọ́ lẹ́nu. Ẹ̀yin àṣírí rádaràda ẹ̀. If they come to him in the name of Allah.
Mo bèrè lọ́wọ́ ẹ ìgbà tó kọrin wípé Ọlọ́run kò dàbí ènìyàn, ènìyàn àrònípin. Later, 10 years later ló tó jáde or 15 years later, kí ló ṣẹlẹ̀ sí ẹ within that period?
Period.
Kó jáde kó wá sọ fáwọn aráyé ọ̀tá ẹ lọ́fà ni nà ìwọ lórí kúkú mo wá jáde lẹ́nu, mo sọ̀rọ̀ pa Jésù, ayé ẹ máa bàjẹ́ ni.
Ó ti họ́bò. Ó ti họ́bò. Ẹ ṣé, bàbá mi.
Ẹni kò jáde kó wá sọ ìgbà tó ṣẹlẹ̀ sí 15 years lẹ́yìn ìgbà tó kọrin yẹn, madman.
Àrí jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé, bàbá mi. Princess, pretty princess, ẹ bá mi gbóhùn sókè. Thank you so much, Godfather. Ẹ mà ká lẹ́jà rè.
Ọ̀rọ̀ tí Prince Gòkè ń sọ wọ̀nyẹn is out of it, please.
Bẹ́ẹ̀ni.
It's completely out of it. I wouldn't say, well, I don't think I will say much, but mo kàn fẹ́ fira mi ṣe example ni because mo ti ń try gbogbo ọ̀nà tí màá lè fi wà ní live yìí. I deliberately keep today tó mo ti mú pẹ̀lẹ́ fẹ́ ṣe live. Ṣe lọ anywhere tí mo jòkó pé ohun tí tẹ bá ṣe ráwa tá a bá ń wọ́kọ ní Nàìjíríà, tá a desperate, tá a là ń wọ́ ọmọ, inú wàhálà la wà. Fún ẹni tó tí ò bá tí ì join ní liberation movement, tí ò tí ì mọ̀ yín o, inú ìṣòro ló wà. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé láti ìgbà tí mo ti mọ̀ yín, ah, mi ò rò pé mo fipá wá nǹkan kan mọ́, but mo ti sọ ohun tó pọ̀ nù. Àwọn náà ṣe rí tí n bá ní kí n máa, I'm very sure pé one of àwọn family immediate sister mi náà máa wà online báyìí, but mi ò rò pé ráyè kó wá sókè because when I was in Lagos, wòlíì ló gbé mi lọ Tẹ́jú Oṣó lọ ta jewelry mi, òun ló mú báyà wá ra Camry mi ké pencil mi. Màá ń pe bàbá kan ní Bàlárèbè ní Tẹ́jú Oṣó. Gbogbo ẹni tó bá mọ Bàlárèbè, tó bá mọ Tẹ́jú Oṣó, tó mọ woman kan tó máa ń po cream fún wa lókè ìsàlẹ̀ ní bọ̀bọ́ yẹn wà, òun náà gbé mi lọ bá ta gbogbo jewelry mi. 750 náà ra Camry mi, wọn náà máa ra ẹṣin mẹ́ta fún mi. But Ìgbà tí Ọlọ́run máa ṣáà yọ mí, ṣe understand? Má ní ẹ lóun fẹ́ bá mi fi nǹkan kan sójú ara mi, ó gbàwọ̀ white dání báyìí. Mi dẹ̀ wà ládé náà Ògúnsànyà ń gbà yẹn. I'm the queen of Ondo State then níbẹ̀. Mo wá wò pé eléyìí fẹ́ bá mi ṣe, mo kàn rí pé nǹkan ọmọkùnrin ẹ̀ ti dìde ní sùtánà tó ń bọ́ lọ́rùn báyìí, mo fi yí mo ná bẹ́ẹ̀ sí lára tẹ mo ná gan. Máà nìkan wọ́n wà ní Comforter. Bàbá, mo fẹ́ rántí church yẹn, Comforter lórúkọ ẹ̀ bọ́ mi mo orúkọ bàbá yẹn gangan. Máà nìyẹn ló wá rescue ẹ̀ lọ́jọ́ yẹn, because àwọn afárágàn la gbé lọ bẹ̀ láti school. Àwọn guest àjọ lọ ń gbà yẹn, wọ́n ready láti pe Kọ́lá Aláwìyé. Ẹ mọ gbogbo gbà yẹn Ní Kọ́lá Aláwìyé máa ń ṣe program, but torí ààrẹ post science, you understand?
gbogbo ìgbà yẹn.
Torí political career mi, mo ní kán má ta ní ìṣí mi ìfẹ́ kórúkọ mi jáde. And because of my father's name and mo lẹ́gbọ̀n tó yẹ pé àwọn.
Wọ́n ní Màmá Tẹ́gà ló ń ta cream tẹ́ ń sọ yẹn, Màmá Tẹ́gà.
Màmá tẹ kò ní bàjẹ́ fún yín. Ọ́lẹ̀ ló fi máa ń mix cream fún wa ń gbà yẹn. Ọ́lẹ̀ cream ńlá yẹn ló máa po nǹkan mọ́tà fi fún wa. Ṣé mo adẹ̀jọ́ ọmọbìnrin tó yẹ pé àwọ̀jú nígbà yẹn, àfáàyàn dáadáa. So tẹ bá ti lé ẹ fẹ́ settle down, ẹ fẹ́ ní home, wàhálà lẹ́kọ̀ọ́ lọ́wọ́ àwọn àtolùṣọ́ àti pásítọ̀ àti gbogbo wọn. I will not lie to you, my brother, both Muslim, both afa, both gbogbo wọn ló ṣe yìí wà bẹ́ẹ̀.
Ẹ máa sọ̀rọ̀ lọ́yà.
Gbogbo wọn òun ní iṣẹ́ yìí tó wà lọ́wọ́ ẹ̀. Eléyìí tí Prince Gòkè ń try àti mo mọ̀ wípé lady tẹ ẹlẹ́gbọ́ message ẹ̀ dáadáa lẹ́ẹ̀kan yẹn, lady yẹn sọ wípé wọ́n dáwọ́ mọ́tò tí Gòkè ń gùn, pé wọ́n dáwọ́ ẹ̀ fún ni. Nǹkan tí lady yẹn ń try àti sọ tẹ́ ẹ̀ gbọ́ dáadáa nìyẹn. Yes, lady yẹn ní mọ́tò tó ń gùn oníṣe ni wọ́n dá owó ẹ̀ fún, kò dẹ̀ sí reason fún tí ò ní fi máa defend wọn nígbà tó ti kí ẹ bóyá àkọ́bí ẹ̀ mọ́lẹ̀ kí pásítọ̀ kó bá sùn lórí table. I'm an interpreter to a CAC church here in Ìbàdàn. Presently, Ìbàdàn mo wà. Ìgbà tí mò ń ta, mo dẹ̀ jẹ́ èèyàn tó Ọlọ́run fún lórí ọ̀fẹ́ láti máa lálàá, tí máa lálàá nǹkan, tí bá sọ fún ẹ bẹ́ẹ̀, ó máa rí bẹ́ẹ̀. Mo bá sọ ẹ̀gbọ́n máa fẹ́ gba mọ́tò fún mọ́tò méjì lẹ́ẹ̀kan náà. Mo rò pé gómìnà kan lórí Ògùn State ńgbà yẹn, ó ṣàrà mọ́tò yẹn, ó kọ́ mọ̀. Bí bàbá ṣe sọ pé irinṣẹ́ ni mí nìyẹn nínú ìjọ, irinṣẹ́ ni mí nínú ìjọ. Bàbá yóò dẹ̀ gbóyìnbó dáadáa. The next thing ni, "My baby, how can we see?" Mo wá fi sí condition. Mọ́tò tíyàwó ẹ̀ ń lò ni mo fẹ́ máa lò, ilé tíyàwó ẹ̀ ń gbé mo fẹ́ máa gbé.
Kí lorúkọ ọmọ pásítọ̀ náà, ìyá mi?
Ta?
Kí lorúkọ ẹ̀?
Ah, Jọlá Jésù ló ń pè, Chariot of Fire nìbàdàn.
Ẹ máa sọ̀rọ̀ lọ, bẹ́ẹ̀ ni.
So mo ṣáà fi wọ́n sí condition, but to cut the story short, ẹ̀mí ẹ̀ ò gbé. Ó dẹ̀ ti di pé ó dà pé eléyìí ò ní nǹkan ṣe. Tó bá dẹ̀ tí ò bá èmi dẹ̀ mi ready láti pariwo lé lórí ńgbà yẹn. Mo dẹ̀ mọ̀ pé tí mi bá ti lọ sí church ní ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, wọ́n suspend mi. Orí ọ̀fẹ́ fún mi láti ká gágárà mi. Bí mo yẹ stop nìyẹn tí mi ò lọ lọ́sẹ̀ 2. Àwọn workers meeting, wọ́n bá suspend mi, mo yẹ fìjọ wọn lẹ̀ nìyẹn. But wọn ò mọ reason tí mo later làṣírí ṣẹ̀ wá tún pé àti kwaya àti ọmọ ọjọ́ àti ìyá àgbẹ̀bí, gbogbo wọn ni bàbá ti fọ́ lẹ́nu lọ. I even have a sister then tó máa wá ń ṣiṣẹ́ lọ́dọ̀ mi nídìí ẹni ó tó máa fẹ́ sàn dá mẹ́wàá, ó ní ìdí lòun fi máa ń sàn dá mẹ́wàá fún bàbá.
Ẹ ṣé wọ́n máa ń fi owó yẹn, wọ́n á lọ owó yẹn mọ́ gbànú, bàbá máa wá tú ni àbí báwo?
Kò lọ mọ́ gbà náà, bàbá á fún lẹ́pọ̀n ní o. Yóò bá
Ẹni pé
Ẹni pé
Á bá a sùn ní àkó fún ní kóbakóba.
Bìrì ní ìdíṣẹ́ wà ń bí.
Ẹni òyì kọ́ mi, wọ́n dà pé ṣé lè wọ́n gbá mi létí, wọ́n gbá mi létí nínú brain.
Ṣẹ́rí tó bá fún lady yẹn jẹ tán, lady á máa fún ẹ mọ̀ pé mímí àmì tún make up, mo ń ṣe make up, mo ń ṣe lashes, mo ń ṣe pedicure. Lady, àwọn guest máa pọ̀ lọ́dọ̀ mi, àwọn máa ṣàlàyé.
Ah, ẹ dúró ná, ẹ dúró ná, ẹ dúró ná. Ah, ẹ jọ, mummy Kẹ́hìndé Esther, ẹ jọ, ṣé mo lè sáré fún yín ní WhatsApp number mi kẹ́ sáré pè mí wọlé ńsìn? +234, ẹ jẹ́ kí n fi ṣe comment, ẹnìkan láwọn mọ̀ wọ́n, 2348092906250. Ẹ jọ̀ọ́, ẹ sáré hi mi ńsìn. Mummy Kẹ́hìndé Esther, ẹ jọ̀ọ́, ẹ sáré hi mi, mo fẹ́ pè yín wọlé, mo fẹ́ kẹ́ confirm tí wọ́n sọ yìí. Ó yẹ sọ̀rọ̀ lọ, sister mi.
Wọ́n ní bàbá fún wọn jẹ ni.
Ó ní kí ni aṣọ style tó ṣe, aṣọ everything. Mo ní ẹ̀ẹ́.
Jésù lolúwa.
Èmi náà dẹ̀ rántí ìgbà yẹn pé wọ́n ní kí n wá sí ṣọ́ọ̀ṣì, wọ́n fẹ́ ṣe omi kan fún mi, wọ́n ṣàṣomi. Èmi mọ̀ pé Oǹdó àwa, mo lè sọ pé mo gbọ́n jù, ọgbọ́n kan ń da orí ara mi láàmú. Omi tó ń ṣe fún mi yẹn, mo ṣàgbé wọnú bedroom, mo kàn yí omi yẹn sílẹ̀ ní omi tó wà nínú ẹnu ọ̀ṣọ́rọ̀ wọn, mo kàn bó, mo kàn dá sórí mi. Ọjọ́ kẹta ni bàbá ń béèrè lọ́wọ́ mi pé ṣé mo rẹ̀ wẹ̀ bẹ́ẹ̀ ṣá mímì ṣe níwèé bẹ́ẹ̀ rí.
Ẹ dúró náà, ẹ jẹ́ kí n sáré mute yín, Pretty Princess. Mo ń bọ̀, mo ń bọ̀, one minute. Ẹnìkan fẹ́ confirm story yìí. Hello, hello.
Báwo yín ṣe mo mẹni tí lady yẹn ń sọ.
Níjọlá Jésù ni àbí?
Bẹ́ẹ̀ ni, mo mọ̀ dáadáa. Látìgbà tó ti bẹ̀rẹ̀, Ilé Ifẹ̀ ló ti bẹ̀rẹ̀. Àwa ìjọjọ bẹ̀rẹ̀, àjọ bẹ̀rẹ̀ church wọn ní Olúmọ̀gbé nílé Ifẹ̀, very close to Odùduwà College. Mo mọ̀ dáadáa.
Kí ni experience tẹ́yìn ní nípa ẹni yìí? Kí ló ṣe fún yín?
Ah, ah, bàbá mi, ẹ wò ó, ti bá mi sùn rí ní ayé ìgbà yẹn because a kéré. So ó wá, ó lóun like ìbejì. So èmi àti twin sister mi máa ń lọ church, choir ni wá nígbà yẹn. So ó máa wá ní pé a máa lọ yí ẹ̀ mọ̀, ó mú wa bí ọmọ tó jẹ́ pé mumsy mi náà wọ́n fi wálẹ̀ pé ẹ̀mọ̀ tó ti jẹ́ ọ̀rọ̀ church church. So bó ṣe dọjọ́ yẹn nìyẹn, wọ́n ní ilé kan ní ilé family house, agboolé nílé yẹn ní àárín Ilé Ifẹ̀. Ó ṣe fún mi ní àdírẹ́sì nìyẹn, fún mi lọ́wọ́ pé kí n wá bá òun bẹ̀. Ẹ mọ̀, ẹni téèyàn mú bíi bàbá ló ní kí n wá bá òun bẹ̀. Mo bá ṣàlọ síbẹ̀ ní ilé yẹn ò níná, àwọn ilé àtijọ́ ní ilé yẹn ò níná ní tí má ti débẹ̀. Ó ní ojúwe yàrá tí màá lọ. Ìmọ̀ kankan, mo ṣàṣọ fún twin sister mi, ẹ mọ̀ ẹ tó bá gbàdúrà báyẹn léèyàn ti tán, bàbá 419 ayé ni màlúù yẹn. Ó ti di ọba nísìnyí, ó ti di ọba ológìrì nílé Ifẹ̀. Nínú àwọn ọba, ó ti di ológìrì. As long as in fact, tí lady yẹn bá mọ̀ dáadáa, Ìbàdàn lórí locate lọ àtìyàwó àtàwọn ọmọ.
Bẹ́ẹ̀ni, Ìbàdàn náà ló wà báyìí.
Ó ní ọmọ kan náà, ọkùnrin Samuel, tí yẹn náà ṣe pásítọ̀.
Ọkùnrin ẹ̀yẹ gan, ọkùnrin
Gbogbo àwọn ọmọ yẹn, ọwọ́ tiwa náà dàgbà sí. Tó bó ṣe wá ní kí n lọ sílé yẹn nìyẹn lọ́jọ́ yẹn.
Mo ń bọ̀, mo ń bọ̀, Mo ń bọ̀.
Ẹ ló ṣe gbọ́.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ̀hẹ́. So bó ṣe ní kí n lọ sílé yẹn nìyẹn lọ́jọ́ yẹn. Mo bá débẹ̀, mo ọmọ kékeré, I was very young then. So mo dé nílé yẹn, ìyá arúgbó kan ni mo bá ń bẹ̀. Mo ní pásítọ̀ Jọlá Jésù lọ ní àyà yẹn ní kí n wọ yàrá ibi, ìyá yẹn lọ wọ yàrá yẹn sí mi. Bí mo ṣe wọ yàrá yẹn nìyẹn lọ́jọ́ yẹn. Ah, èrò ṣáà ń bá mi mọ àwọn ilé àtijọ́ tí ò ní iná, tí ò ní nǹkan kan tó yẹ pé
Ẹ dúró náà, ìyá mi, ẹ dúró, ẹ dúró, ẹ dúró náà. Bí ọmọ ọdún mélòó?
Bóyá ló tó 2 minutes.
Ẹ dúró, bí ọmọ ọdún mélòó lẹ wà ń gbẹ̀yìn gbà yẹn tí bàbá yẹn fi ṣe irú nǹkan báyìí?
Ah, bí ọmọ tí mo wà ń gbà yẹn bíi, ah, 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 if I may remember, bóyá bíi 13 ní tí mi.
Ah!
I was very young, I was very young. Mi ì lè sọ fún mumsy mi because ẹ mọ̀ àwọn ìyá CAC tó jẹ́ pé àwọn ẹni wo ló tẹ̀ fẹ́ kí n sọ fún ìyá yẹn ìfẹ́. So the only ẹnìkan tí mo sọ fún ní ìkejì mi, orúbìnrin làwa méjèèjì. Mo ní Táíwò, ah, ẹ mọ̀ pé ayọ̀ bóyá pé èèyàn Ọlọ́run ni. Ìkejì mi ní kí n lọ, kí n lọ. Ẹ mọ̀, ìgbà tí mo wá débẹ̀, ó bá ṣáà, ó ṣáà ṣe bó ṣe bed wà ní ilé yẹn, ó ti bóyá ti máa bá tẹ́ bed yẹn síbẹ̀ ni, I don't know. Tó bá ṣàṣe débẹ̀ nìyẹn, ó ṣáà bẹ̀rẹ̀ sí ní fọwọ́ amú ní ẹ̀mọ́ ní ilé sọ̀rọ̀. Mo ṣáà ń gbọ̀n, mo ṣáà ń gbọ̀n, mo ṣe báyìí náà. Ah, ní kí n má worry, gbogbo nǹkan ló máa ṣe fún mi, gbogbo nǹkan ló máa ṣe kílé kan ìgbà kan àwọn kan. Bó ṣe bá mi sùn nígbà yẹn nìyẹn. Ẹ mọ̀, ìgbà yẹn tí disvirgin bó, in fact, mo fẹ́ lè sọ pé ló disvirgin mi. I will say that. Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní kẹ́ mo mi feel comfortable. Bí mo ṣe wá délé, èmi àti ẹ̀sùn ìgbà mi close, kò sí nǹkan tá kì í sọ fúnra wa. Mo bá pè, so ó ní tí mo ti délé, torí lé wọn, most time tá a bá ti lọ church lẹ́yìn ìgbà míì, 2, 3 days a máa wà ní church. Ó ní tí mo ti délé, kí n má sọ fẹ́ mi kankan. Ìyàwó ẹ̀ wà bẹ́ẹ̀, mo mọ̀ yé ìyá Mary náà máa ọmọ tó rí lady yẹn kọ́kọ́ bí fún Mary ni. Ó ní kí n má sọ fẹ́ anybody. Àná ẹgbẹ́ mi ìwà ẹ mọ̀ mi ìwà comfortable. Mo wá pé tún sísá mi, mo ní kó jẹ́ ká máa lọ lé, kí ló ṣẹlẹ̀? Mo bá ní kó jẹ́ ká lọ sí bathroom wọn gbà. So bá ṣe lọ sí bathroom, mo lọ fẹ̀jẹ̀ hàn tún sísá mi.
Ah!
Kí gbé mi ní mo pariwo, má pariwo. Ní kí ló ṣẹlẹ̀? Bá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún tún sísá mi pé daddy bá mi sùn. Mo ní ẹ́, ó ní really? Kí báwo ló ṣe ṣẹlẹ̀? Wọ́n ṣàlàyé fún twin sister mi, wọ́n ní ha, kí la máa ṣe báyìí? Ṣé ká ní àlè sọ fún ìyá ìbejì o, ìyá ìbejì máa pa wá ni. Ẹ mọ̀ mí lè sọ àlè sọ ká ṣe délé yẹn wá ń wò pé kí la máa ṣe. Ó ṣà lọ ìgbà ẹnu ayé ìgbà yẹn, àmọ́ nǹkan tá a lè ṣe. Àwa ṣà lọ wá bóyá bí handkerchief white bá mi fi sábẹ́ mi, èmi àti sister mi náà nìkan la mọ̀ ń gbà. Ẹ mọ̀, ó tún wá jẹ́ pé bí after 3 weeks to that time, There is very hotel very close to that house too. Ó bá kọ, ó kọ ibẹ̀ yẹn fún mi náà pé ibi tí mo lọ lọ́jọ́ yẹn, pé ṣe ojú ibẹ̀ fún mi sí ẹni kò kọ́ fún mi. Ó ní tí bá ti débẹ̀ pé kí n béèrè. Mi ì fẹ́ lọ, ẹ mọ ìbẹ̀rù. Ó tún ṣe ní kí wọ́n bá wọn bẹ̀rẹ̀ yẹn. Kí n tó débẹ̀, ó ti wà ń bẹ̀. Àwọn tó wà níbi tí mo bá níbi àwọn bí ibẹ̀ yẹn ń ṣe hotel, torí àárín agboolé ló wà nílé ìgbà yẹn. So bí mo ṣe wá débẹ̀, tó ní tí máa ti wọlé, ó dà pé ó ti sọ fún wọn pé ọmọ kan bọ̀. Tó bá mo yẹ bí mo ṣe ẹni ọmọ tí mo bá kì í ṣe reception, because ibẹ̀ yẹn ò jọ good hotel. Ẹ mọ̀, it's a very local bíi báàṣà, but wọ́n ní bóyá bí tó ti máa ń ṣe ṣọ́tà ni, I don't know. So bí mo ṣe wọ bẹ̀, mo wà ibi yóò ṣe kìíní, mo ṣáà wọ bẹ̀. Bí mo ṣe wọnú ilé yẹn, mo ti bá tó ti lie down sórí bẹ́ẹ̀dì. Mo bá dúró sẹ́nu ọ̀nà bọ́. Ọjọ́ yẹn ni Ọlọ́run láti bá mi ṣe é ní pé mo ní tó bá fọwọ́ kàn mí, mo ní màá pariwo, mo ní màá ifá ọ̀rọ̀ tí mo ń sọ fún yín àti tó ṣe fàmì ọ̀hún sí lórí gbogbo nǹkan báyìí. Tó bá yẹ pé ó wà bẹ́ẹ̀ ni, ìbá gbọ́ pé yín ni mo ń sọ̀rọ̀. Láti ìgbà yẹn, ẹ̀yin ni bóyá ẹlẹ́ẹ̀kejì tí máa sọ fún yàn ni. Oh, no, mo ti padà sọ fún mọ́mísí mi nígbà tí mo wà l'Amẹ́ríkà, torí àwọn náà ṣe ẹnu nínú olú alọ́ ìyá àbèjì bí mi olú alọ́ ìbí bí ẹni tì. Ọ̀rọ̀ olú alọ́ ló wá jẹ́ kí n wà lára àwọn kan tí mo fi láti ọdún yẹn, láti gbà ẹ máa wọ láti bí 30, 40 years old, láti ìgbà tí mo ti wà 40 years. Now I'm 42 years old. Mo ṣe sọ fún mọ́mísí mi of recent ni mo ṣe gbọ́ sí. So ó ṣàwá ọjọ́ yẹn, mo dúró sẹ́nu ọ̀nà, mo ní mi ní, ó ní kí n wọlé, kí n ṣe gbogbo nǹkan ló ó fọwọ́ síta ló ṣe. Mo ní no, mo ní mi ní wọlé sẹ̀ títí tí ìgbà tó rí pọ́n mi lè takó. Bó ṣe wá rí pókè kí n máa lọ nìyẹn. Bó ṣe wá, ó ti bọ́ ṣó ti wà naked kí n tó wọlé jọ ready, boxer bí pant báyìí ló wà ń di ẹ̀ pẹ̀lú singlet white. Bó ṣe wá rí pé mi wọlé, mi ṣe anything, ló ṣe wá ní pé òkè kí n máa lọ, tí má ti mọ̀ pé mi ò lè wọlé. Mo ní kó fún mi lówó báyìí, mi ní fẹsẹ̀ because ibẹ̀ yẹn jìnnà. Ó ṣàwà fún mi. Then I think he gave me bóyá bíi ₦500 bí nǹkan gbà yẹn. Bí mo ṣàṣe lé ẹmọ àti gbà yẹn. So guilty yẹn ó dà pé wá wà lára ẹ̀. Mi kò sọ fún Táíwò, mo ní àà lọ sílé máàmì yìí mọ́ o, ẹ understand? So but ìgbà míì ikú gbogbo ayé máa kó wa lọ sórí òkè, orí òkè tó bá ti àwa dojúlé mi lórí òkè yẹn, wá ṣe ìwọ wàá bá mi bẹ̀ yẹn. Ẹ mọ̀ tá bá ti má ti mi ní fẹ́ lọ ń gbà mí ẹ̀mí, torí àárín èrò ló ti máa sọ bọ̀ ńgbà lè ti máa lọ àwọn èèyàn mọ̀ kọ́kọ́ mi ìdẹ̀ lè sọ nígbà yẹn because I was very little, mi lè sọ. So àwọn tó bá ti wá dàrí yẹn, kó máa tẹ̀ mí lọ́mú, kó máa fọwọ́ ẹ̀mọ̀ àwọn kan tó mọ́ máa fọwọ́ tẹ̀ mí lọ́mú, fọwọ́ ṣe á máa dì mọ́ mi, á ní kí n fọwọ́ mú pọ́n dání.
Chai.
So ìgbà tó ṣàwà yá, so mo wá máa rò pé kì í ṣàwà nìkan ló ń ṣe bẹ́ẹ̀ fún. He did it to a lot of people in that church, a lot, a lot.
Ẹ jọ, ṣe lè bá mi wá fọ́tò ẹni tá à ń sọ yìí?
Ó lọ́mọ kan tájọ́. Kí lẹ sọ sà?
Ẹ
Kí lẹ sọ?
Mo nídìí fọ́tò ẹni tá à ń sọ yìí.
Ah, máa bá yín wá. Ó wà lórí Facebook, ó ní church ìgbàdàn inú ẹnìgbà tí mo ti wà l'Amẹ́ríkà. Ó tún pè mí kí n bọ̀ ra mọ́tò. Ó ní kó send owó. Ó ní àkébí fowó tèmi rà. Ẹni tó máa ń gbé cocaine lọ sí Dubai, because ìgbà yẹn ló pè mí pé à òun gbọ́jà wá sí Dubai fún àwọn èèyàn kan. Mo ní àà ọjà tí ń tajà nírú ọjà wo ṣàbẹ̀rẹ̀ ẹ mọ̀ títí títí mo ṣáà prompt ẹ̀ tó fi sọ pé à wọ́n lé àwọn yẹn pé tó bá ti gbọ́jà yẹn dé, tó bá ti wá padà sí ilé, lòun máa wá gbé, lòun ṣẹ̀ṣẹ̀ máa wá fún lọ́ṣẹ̀ máa fún un lówó pé sókè mi bá ń ra Sienna, ìsend ẹ̀ sílé, tí máa send ẹ̀ sílé, máa wá fún mi ní àà.
Irú ọjà wo ló ń tà?
Mo wà l'Amẹ́ríkà, máa fowó tèmi ra. Mo ní mi, èmi ò lówó bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ tí mo lè fi ṣàṣedànù. Ìyá mi gan wà Nàìjíríà, kò tí ì lo mọ́tò, màá máa ra mọ́tò fún pásítọ̀. Àfọ̀ recent tí mo rí pé à ara lè bí ti di, ó ti di ọba, ó ti lọ jọba. Lédè yẹn ò parọ́, nǹkan tó máa ń ṣe dáadáa ni. Màá send fọ́tò ẹ̀ sí lórí WhatsApp right now.
Máa pè yín. Ẹ bá mi send ẹ sórí WhatsApp.
Ó ṣe fún èmi tí mo ń sọ̀rọ̀ yìí. Gbàtà gbájú àbúrò daddy mi, ó gbà àbúrò daddy mi dáadáa. Tó bá ní kan jọ ṣe business igi gígé nǹkan, òun làbúrò daddy mi ò ṣe lọ church mọ́ láti ìgbà yẹn pé à pásítọ̀ yín tó yẹ pé ó lè ní tó gbá mi láyé ìgbà yẹn, tó wó sí mi yìí gidi tó tí ò tí tẹ̀ ti dà báyìí. Láyé ìgbà yẹn, bóyá bíi two point something million ló gbàbúrò pọ̀ sí mi. Òun náà ṣe green mọ́ láti ìgbà yẹn, máa yẹn lọ church mọ́ torí ọ̀rọ̀ yẹn. Ẹ́ it's a very cunning man, alágbèrè gidi ni man yẹn, alágbèrè gidi ni.
Kò sí wàhálà, máa bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò. Ẹ ṣé.
Ẹ bá mi sọ̀rọ̀, màá send the picture very soon sí yín.
Ok, ẹ send ẹ sí mi. Ẹ ṣé.
All right. Yeah.
Ah, Gòkè bá jọ wà.
Hello, sir.
Ẹ̀hẹ́, pretty princess, ó yẹ random.
Ṣe ẹ wò ó, ṣe rí kí n má torí bóyá kí ni torí ilé tèmi ti torí family mi ni ò jẹ́ kí n máa sọ ìlọ́rọ̀. Mo fẹ́ send àwọn message kankan sí yín tẹ́lẹ̀, but ẹ jẹ́ kí n rọra sí mi. Ọlọ́run á káwọn tó wà náà, Ọlọ́run á jẹ́ kán bọ́.
Ah, àwa náà wà la lè gbà wọn. Ṣe ráyìn tẹ ẹ̀yin tẹ bá lẹ́ experience fún nípa wọn, tẹ́rù bá ń bà yín gan àti sọ̀rọ̀, ẹ lè WhatsApp mi, èmi mọ bẹ́ẹ̀ mi ṣe máa gbé kalẹ̀. Ṣe rírú àwọn message tá à ń pass across, òun ló máa help àwọn ọmọ ẹlòmíì, òun ló máa jíńjà òbí mi láti má kí alẹ́ sí pẹ̀lú ọmọ wọn.
Ẹ jọ, bóyá tẹ bá lè send WhatsApp kìíní yín.
Ṣe ní pépà bẹ́ẹ̀ yẹn kí n sáré send ẹ̀ sí yín?
Oh, Nigerian is dark. Again, okay. Yeah, let me use my second phone.
Okay. Sister Funmi Lifestyle. Hey.
Because Sọ fún mi pé mi ìfẹ́ kó di ẹ understand mi ẹ understand nǹkan tí
+234. Ah. Ẹ wo, ẹ mọ́ rò bẹ́ẹ̀, ẹ mọ́ rò bẹ́ẹ̀.
Àwọn tó bá tó wà nírú nǹkan bẹ́ẹ̀, èmi ní ìsinyìí, I will never, mi ò tiẹ̀ lè ever láyé mi lọ ṣe amen lábẹ́ yẹn kan. Yàrá mi ní church mi.
Ṣé ti ní bẹ́ẹ̀? Ṣé ti mú fóònù kejì kí n sáré pè fún yín?
Yeah.
+234.
234.
80.
Yeah.
9290.
9290, yes.
6250.
Huh? 9290, eh?
92906250.
Okay, 6250.
Kíní rádaràda ẹ̀ náà ń pè ní Jọlá Jésù, kíní rádaràda ẹ̀. Ẹ ṣe, Sister Fúnmi Lifestyle, ẹ ṣe. Princess, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn sìn.
Ẹ kúrọ̀lẹ́ o, everybody.
Ìyá mi dáadáa, ẹ kúrọ̀lẹ́.
Ẹ wò mi rò bí bẹ́ẹ̀ mo lè sọ̀rọ̀ mọ́ because that's a sad story, because I'm into health. It's just a sad story.
I know, I know.
I just pray she's gonna be healed. I just pray she's healed.
It takes time if it will happen.
No, it's a sad story. No.
13 years.
Ah.
No.
You can now imagine how what some of these girls that are going to all these Orioke, that their parents will leave them with pastors, what they're going through right now.
God. Ẹ wò Jerry. Ẹ wò. Gbogbo nǹkan tá a gbọ́ pé ó ń ṣẹlẹ̀ náà lọ́dọ̀ wa ní Europe yẹn, ṣe rí problem ni pé people are covering it. People are covering it. Ah, God.
Ah.
Àwa là lájọ afọ́jú.
Ẹ wo, my heart is just beating for this woman. I don't know her, but I pray, hear me, my sister.
She's She's just very strong bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn.
Jerry, this is what we are saying. Gbogbo nǹkan tá à ń sọ lélẹ̀, a lot of people are going through a lot of stuff. You don't know what is going on with people. Be nice to people when you meet them. Just be nice. Be nice to people. Ẹ wo Mr. Rotimi, mo ṣẹ̀ṣẹ̀ ti Canada dé ní níbi 2 weeks ago. I was away for 14 days. I went there for holiday. Ẹ wo, mo pàdé lady kan, mo kàn rí ní bus stop tó jókòó ni mo wá lọ bá lady ẹ̀, mo kàn wá kàn bá sọ̀rọ̀ and I find out pé ọmọ student Nàìjíríà àwọn tó kàn wá stranded. Ṣe nígbà tá a sọ̀rọ̀ sọ̀rọ̀ tán ló wá sọ pé mo ṣe gan pé ó ti pẹ́ tó ń tirẹ́yàn bá òun sọ̀rọ̀. Ṣé mo you don't know what people are going through. Ah. Ẹ wo me, my own story is that these churches tó ń ṣe àwọn Yorùbá, ẹ wo ní Dublin ni mò ń gbé ní Ireland. Tẹ bá lọ Google Dublin, ẹ rí oyè àwọn pásítọ̀ wèrè yìí, wọ́n kún jail wa ní Mountjoy là ń pe jail wa ní Dublin 1 níbí báyìí, wọ́n kún bẹ̀. Tó jẹ́ pé this fraudulent something, wọ́n rò bóyá bí Nàìjíríà ni tó máa máa jalè ṣe gbogbo ẹ̀yẹn ní ṣe mọ̀ pé charity fund wọn, then they will be funding as all those their sakamanje things they do, táwọn èèyàn máa whistle blow lé wọn lórí. They lot few of them are in jail here from Redeem nìkan kan. I know one Redeem one that is in jail there in Mountjoy. You Google it, you will see it. Wọn ò rówó yẹn gbà lọ́wọ́ ẹ̀, but tó ń serve 7 years lọ. Anyway, to forget about that, me, I have experience with that. The experience I have is that it's not only Nigerian church, you understand? My daughter, she's because ní Ireland in Bibai, point not my one university in Bibai, so she didn't get the points. But bí pé I ní there's one program between Ireland and England.
Nígbà tó ń kúrò before they wọ́n pè ní Good Friday Agreement. So my daughter has to go to London kó lọ study, ó wọ́n lọ ṣe law, wọ́n fún ní law bẹ́ẹ̀ because of the point. Mo dẹ̀ lọ pẹ̀lú ọmọ yìí, mo settle ẹ̀ sí uni bẹ́ẹ̀, ó wà ní dorm. That dorm, sir, is costing me £730. I was there working 24/7 paying. Mo kàn pọ́n ọmọ mi lọ́jọ́ kan ni, mo dẹ̀ ti warn ẹ̀, mo ti warn ẹ̀ pé kó má lọ sí church kankan. Tó bá ti máa lọ sí church, just go to Baptist church. Ṣe ọ̀nà Baptist àwọn funfun náà ni. So this girl, mi mọ bí wọ́n ṣe brainwash ẹ̀ ṣá ní uni bẹ́ẹ̀, ní South Bank University ló wà. This girl, she's a very brilliant. When I talk to you one to one, I will send you her first report. She's a first class student.
Chai.
First class, very brilliant lọmọ yìí. Wọ́n ṣe brain, wọ́n pe church yẹn ní First Love. You can Google it. First Love, àwọn ọmọ tí First Love yẹn tí wọ́n ti bà ayé wọn jẹ́ kò ṣe díẹ̀. I give God the glory. By fire by force, àdúrà gbogbo ẹni mo fi Ọlọ́run fi bá mi gbọ́ ọmọ títí mi. Kí ló dẹ̀dẹ̀ kò ṣe agbára mi? Coronavirus ló jẹ́ kí n rán ọmọ tèmi gbà. Bí mi ṣe jẹ́ kọ́mọ mi padà lọ sí London mọ́ nìyẹn. Ṣe understand? Wọ́n stop ẹ̀ for 2 years bákàbá. Ṣe understand? Wọ́n ní pé kó fi college sílẹ̀, pé kó lọ ṣe Bible study. Ọmọ mi bá bẹ̀rẹ̀ ìjà láàrin wa. Ṣe wọ́n kọ́kọ́ máa kàn yín family àti àwọn ọmọ yẹn tó bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú kíní religious wọn yẹn náà sọ pé kó pé Ọlọ́run sọ pé iṣẹ́ pásítọ̀ ló kàn ló máa ṣe náà fi kọ́kọ́ brainwash ẹ̀. And this church tó ń pè ní First Love yẹn, wọ́n máa ń ṣe mass wedding ni. Tó bá wá wed wọn tán, because my daughter, she's an Irish ọmọ ìlú yìí ni mo bí sí.
Ọ̀yákìlómẹ̀ ní leader wọn. Ẹ má bínú pé mo interrupt. Ṣé Ọ̀yákìlómẹ̀ ní leader wọn?
I don't even want to know their leader níbi tẹ́mi tẹ̀ wá balẹ̀ because wọ́n pín káàkiri.
Mo ṣe béèrè wọ́n wà.
Bẹ́ẹ̀ ni mà, wọ́n pín káàkiri. Yunifásitì náà ti máa lọ brainwash. Wọ́n wá sọ fún pé ẹ àwọn gbọ́pọ́ lọ́hùn pé ṣe pásítọ̀ ló máa ṣe, pé kó má lọ sí college mọ́. Ṣé mo pọ́ mo yóò dé lọ sí college mọ́? Ẹ̀yin náà dẹ̀ mọ̀ àwọn tó bá wà lórí line, ẹ mọ̀ pé àwọn tá a wà ní EU làwa ní Ireland. Tá a bá lọ bí n pé that's a Good Friday Agreement, wọ́n máa ń fún wọn ní loan. School ló máa san, wọ́n máa gba loan yẹn, but tó bá parí uni wọn á wá san. Ṣé you understand? It's not free. Owó dorm yẹn lèèyàn máa san fúnra rẹ̀ because she was in South Bank University. Wọ́n ṣe brainwash ẹ̀ ṣáà nìyẹn pé Ọlọ́run sọ pé iṣẹ́ pásítọ̀ ló máa ṣe. Kò dẹ́ ṣe pé bóyá ṣe pásítọ̀ kan. Wọ́n lu ọmọ mi kọ́ ọmọ mi study Bible for 2 years for títí tí gẹ̀yẹ́ bá bọ́ sórí fóònù fún yín sà, ó mọ Bible from the beginning to end. Wọn ò jẹ́ kó lọ sí uni. Mi dẹ̀ mọ̀ tí n bá pè, "I'm in the church, we're doing a program. I'm in the church, we're doing a program." Bí tí Ọlọ́run ṣe àti máa ṣe coronavirus bá dé, bí mi ṣe jẹ́ kó padà, kó tí ò ṣe padà yẹn, ó wà nínú ilé for one year. Olóṣèṣẹ̀ wá padà lọ sí college ní padà ní last year. Wọn 2 years out of that girl life. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣe understand? Ẹ mọ nǹkan tó fẹ́ ṣe ni pé at the end of the day, sir, tó bá wá ṣe tí tó ń ṣe kíní yẹn tán, ìyàwó pásítọ̀ náà máa wá jẹ́, ọkọ wọn ló máa kàwé. Wọ́n ti brainwash wọn pé àwọn ò nídìí láti ṣe anything pẹ̀lú college. Òun náà wá máa sọ mi pé, "Even what am I gonna do with college when I finish sef?" Ẹ pé it is not in the Bible pé kíní kan ló máa quote àwọn míì mọ́bi tó ti rí kíní yẹn. Ṣe understand? Ẹ pé kíní kan lọ́ọ̀ ta, ó ṣẹ̀ṣẹ̀ máa sọ oríṣiríṣi kíní kan. Ṣe mọ̀ kí tó sọ̀rọ̀, ó ti gbé lọ́ọ̀ yẹn jáde tó jẹ́. Ṣe understand? But corona wá dé, nǹkan tó ṣe tẹ bá wọ mass wedding ni wọ́n sà, tó bá fẹ́ wọn fúnra wọn tó ń sìn, wọ́n á wá transfer wọn lọ sí wọ́n lè gbé wọn lọ Romania àbí kán gbá wọn kan lọ sí àwọn ìlú tó fẹ́ káwọn kan lọ establish sí lọ́run. Ṣe understand? Wọ́n, ah, no, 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 I don't know where they, but I was commenting earlier on pé all this thing is from our parents. Somebody like me, I met it from my parents' hand. Ṣe understand?
Bẹ́ẹ̀ni.
Irú pé mi mọ nǹkan tá à ń wá káàkiri. Me too, I fall into the trap tó jẹ́ pé, like I said, I'm happy 4 years now I've not been to church. Ṣe understand? So I can't blame my daughter, but ìgbà tẹ́mi tí gbogbo ẹ̀ wá ṣiṣẹ́ tó wá ṣẹlẹ̀, we believe that, okay, tá a bá ti dé church, ẹ̀ mọ̀ pé nǹkan tó máa sọ pé Ọlọ́run ogun gan ló lé wa mú ni lọ sí church látọdún 5 sí 4 sí. I'm living my best life. I'm happy that when I was going to the church, èèyàn máa sá kirikirikiri láti fi ṣe. You be in the church on Monday for Bible study, on Tuesday you go to Shiloh, on Wednesday you go for program, on Thursday you go for counsel, on Saturday you go and clean church. Ọjọ́ ògan lèèyàn fẹ́ ní fúnra rẹ̀. So that is it. That uncle that was saying churches are helping, there's nobody is helping. I'm telling you, to God Almighty. I'm from Ipetu Ijesha, but I grew up in Oduduwa College. I went to Oduduwa College. Ilé-Ifẹ̀ ni mo dàgbà sí.
Ṣé understand that I'm talking to you? I have a charity since I didn't go to church again. I set up a charity and I'm proud of myself. I'm looking after the widow people. I'm proud. I have two kids I'm sending to uni. Tó jẹ́ pé wọ́n sọ pé wọ́n dá church school sílẹ̀. None of their children can go to the uni. None. None of the workers. Níbo náà ti rówó tó fi kọ́ yìí ṣe bí wọ́n sọ pé ọwọ́ ẹni tí ò sí náà ti gbà. That person is saying they are buying jets. Where are they getting money to buy the jet? Where are they getting all those money from? Do you know how much they are making in a week? I was once in the usher. Nílùú bíbá ìgbà mi à lè pa 35,000 lọ́sẹ̀. I mean, just one Sunday nìyẹn o. So what are you saying, brother? I don't know what you're saying if you're still on the line there. It's our money. It's our money. Èmi náà, ìgbà coronavirus yẹn náà ní tọ́ní ká lọ ta gbogbo ẹrù wa ká wá fi kó fún church, gbogbo ayé ti dé. Ìgbà yẹn lọ́lọ́run yọ èmi náà kúrò ń bẹ̀. Ìgbà yẹn ni gbogbo nǹkan tó ń ṣèyàn ṣí kúrò ń bẹ̀. Today I don't go to church anymore and I'm happy. I'm living a good life and my life is 100% better than 5, 6 years, 7 years ago. So I've been following you, sir, but I mean, me too, I'm somebody that I've been watching the program, going, commenting, and sometimes I just stay low. Please, if people cannot, if they don't understand what is going on on this channel, they should just back up. Don't come and start making people think, are they miss, ṣé wọ́n miss road ni? Ah, miss road o. Because don't get people confused. A lot of people are in bondage and they will have to get out of it.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo church ní Dublin wà ń bí by most of the churches, àwọn Catholic churches, yes, I cannot lie to you, daycare náà fi wọ́n ṣe ń sìn. Go and read the history as well. Àwọn tó mú Christianity wá fún wa, ṣé bí wọ́n ṣe fi fún wa nìyẹn? Nǹkan táwọn nǹkan tí gbogbo wọn ń ṣe lábẹ́lẹ̀ náà kò ṣe díẹ̀. Lot of people, a lot. Look at what this my sister is saying, sir. There is a lot, a lot, a lot. Wọ́n á ká àwọn ọmọ, wọ́n á sọ pé wọ́n ká àwọn ọmọ pé there's a lot that we're hearing, but many parents are covering it.
Bẹ́ẹ̀ni.
There is one of our churches there tó jẹ́ pé CAC ten àgbàlá àtúrà ni. I was one of them tó jẹ́ pé nígbà yẹn náà ta ṣẹ̀ṣẹ̀ dé ìlú 24 years ago tán ní ká dáwó. Of recent, primary school náà lò tó dẹ̀ parọ́ fún wa pé wọ́n ra church ni. Wọ́n ra church. Now they are in a primary school. Gbogbo ẹ mọ̀, where is all those money going? They fool us, they scam us, they collect money from people because of all this mentality that we have from back home. Tó sọ pé wọ́n ń ṣe èèyàn. Kò sí anybody tó ń ṣe anybody níbì kan. Téèyàn bá ń ṣe èèyàn, like one of my uncle was saying there, this is my Bible by my side. I kneel down with my kids, we pray, we do everything. And life has been very okay. Life is so good than 6, 7 years ago that I was there living all my life, giving all my money. They will say first week, first fruit of the first fruit money.
First fruit.
You will not eat anything. You go and put all those money down. Do you know how much that first fruit money is in a year? Every February, you are there saying, kìíní kan. They are not doing anything for anybody. I know people that passed away in the church that has cancer, has everything. The church does nothing for them. Nothing. Nothing. No contribution, nothing. It's only the Irish government that, yeah, they were able to look. I know people always hide things into there until when it's late. It's only that the hospital that was able to look after them. Nothing. They did nothing for them.
It is well.
So there's not, they're not doing anything.
Ẹ ṣé.
People should just stop all this thing.
Thank you so much.
We let's just face reality. The church is a scam. Everybody knows it's a scam.
It is.
It's a big scam.
It is. It is. Ẹ ṣé, ìyá mi.
It's a big scam.
Iṣẹ́ gbogbo wa náà ni, àní jẹ́ kó sú wa, àní jẹ́ kó rẹ̀ wá mà. Ẹ ṣé.
Many people, I know many people that are not going to church again. Tó jẹ́ pé wọ́n ti ẹsẹ̀ mi gan sọ, mo sọ pé tó bá jẹ́ lóòótọ́ o, there's heaven, no, because nobody has ever gone there and come back and tell us that when I get there, I will tell God that these are the people that don't let me go to come to church again.
And come back to Bẹ́ẹ̀ni, ẹ ṣé.
Imagine during COVID, sir, how can the whole pastor come online and be telling people to go and sell all your property, go and collect all your money from the bank, that this is the world coming to an end when everybody everywhere was locked down? I was a frontline worker. I was going to work every day, every day.
Authentic, thank you.
I give God the glory. Nothing happened to me. And you are there saying online that we should go and sell everything and come and give the money to you.
Ọlọ́run ṣe.
Níbo ló wà nínú Bible? Is that what is supposed to come out of a general overseer's mouth?
Ẹ ṣé.
Ẹ wo, God will continue to uphold and enlighten us.
Ẹ ṣé, ìyá mi. Amen o, amen.
Gbogbo ẹni náà ti join group fàjà, gbogbo àmà fàjà fún wọn ni take me back.
Torí àwọn ọmọ wa.
I'll be campaign whoever. I know a lot of people that are not going again.
Bẹ́ẹ̀ni.
Me and my family were not going again. And God has been so good. My daughter is back to uni, she's doing great.
Ẹ ṣé, ẹ ṣé. Thank you so much, Sister Fúnmi. Mi ní wá gbogbo yín tó.
Amen.
Protect you, sir.
Amen.
Ẹni ṣiṣẹ́ ṣe ẹ̀dẹ̀ ní fọmọdé lórúkọ Jésù.
Àmín. Àmín.